Ṣe bóyá tó sí tọ́lù o. Tọ́lù tọ́lù. Mo ṣe bóyá tó sí tọ́lù o.
Tó ṣé o sí? Mo ní ṣé o sí?
Kò sí nǹkan.
DJ Babs, ẹ sọ̀rọ̀ kan sí.
Ẹ mo ní tó bá ń gbọ́ gbé.
Ẹ sẹ́ẹ̀tì kìíní ẹ kẹ ẹ̀rù ń bá yín àti sọ̀rọ̀ ni.
Ẹ̀rù bà mí, Aláàjì. Aláàjì àdè kú àwẹ̀ yìí.
Etí mo rí ẹ rí.
Àárí.
Ọ.
Ẹ Yorùbá ti sọ pé bọ́wọ́ ọmọ tí ò tó gbẹ̀pẹ̀, tàgbàlagbà náà wọ kèrègbè.
Àgbàlagbà sanra jù ni.
Ọ̀rọ̀ akèrègbè tí ẹ̀kọ́ ni tó wà lẹ̀.
Ẹ ń tẹ́ wá sọ pé èmi ò rí yẹn.
Èmi rí, èmi rí.
Ok, ayé rí.
Mo rí.
Tẹ́ bá lèmi ò rí, kò sí wàhálà.
Èmi rí.
Ntàgbàlagbà bá rí lórí ìdúró, ọmọ kékeré wógun gèrò kò lè rí. Ọ̀rọ̀ Yorùbá lèmi tẹ̀lé.
Èmi rí.
Ayé Kí lẹ rí?
Tó bá lo microscope wà rí. Alo yídì àsìkírun.
Ọ, zero lẹ́gbà, òdo lẹ́gbà.
Ẹ ń pè mí tí mo sọ pé èmi tí.
DJ Babs J.
Ebi mi ti ẹ̀ gbìyànjú.
DJ Babs J.
Bàbá.
Sẹ́yìn rí abẹ́ ẹ̀ rí?
Mi ì tí ì rí nǹkan kan.
Ẹ kọ́kọ́ kí gbogbo QH Radio pé a kú oríire o.
A kú oríire o.
Àwa o.
Àwa nìyẹn o.
Pírẹsẹ̀ntà lẹ́yìn.
Ebi ara.
Ẹ àwa ẹni àwa kọ́ kí àwa wò.
Àwa wo?
Àwa.
Àwa wo Alájì.
Àwa wò.
Àwa QH Radio ní gbogbo àgbáyé.
Ok o. A kí gbogbo QH Radio ní gbogbo àgbáyé pé a kú oríire o.
Àwọn nìyẹn o.
Ẹ ti dáhùn.
Ẹ̀yin wa ń kọ́.
Ọ̀ya, ẹ̀ tó kí ẹ.
Ok. A kí CEO QH Radio.
One.
A kí gbogbo listener QH Radio.
Two.
A kí àwọn alápàtà QH Radio.
Three. Ẹ mọ̀ kí ẹ lọ.
A káwọn tó nífẹ̀ẹ́ QH Radio.
Four.
Àtàwọn tí ó nífẹ̀ẹ́ QH Radio.
Five.
A kí àwọn olórin tó tún wá kí wa ní studio lónìí.
Ẹnìkan sí lọ́dọ̀.
Àwọn rè.
Àwọn
Àwọn rè, àwọn rè, àwọn rè.
Àti entertainer.
Àti Promoter.
Entertainer promoter. Àwa kí gbogbo wa pé a kú oríire o.
Àwa nìyẹn o.
Aláàjì, kí là ń ṣe àṣà.
Ẹ tí kì í nìkan. Ah, ibì kan wà tí mò ń lọ.
Ẹ̀yin lé ní kákíra kú oríire.
Ẹ ṣé ìwà fẹ́ kí ẹnìkan ni?
Ok.
Ó dà, a kí ìyá ẹgbẹ́ QH Radio.
Ẹn tó dá oríire lẹ̀ lónìí lẹ kí n lọ́lí màmá bímọ o. Etí mo fi pẹ́ díẹ̀ nìyẹn.
Sọ lóyún ni.
Ìrọ̀ǹgbè pé tí ẹ bá lóyún, wọ́n wà sọ fẹ́yìn. Ṣé pé bá lóyún, wọ́n wà dágbére fún yín?
Alhaji.
Bó bá ṣe lóyún.
Bó ṣe.
Mo dẹ̀ lálàá.
Iye ẹgbẹ́ ni wọ́n.
Mo dẹ̀ lálàá.
Òṣàlàlà.
Ẹ dákun.
Òṣàlàlà gbọ̀ngbọ̀n.
Ẹ wo.
Alhaji, mo lálàá.
Alhaji, tẹ́yìn bá lóyún.
Alhaji, mo lálàá pé mo jẹ ráìsì kó mọ. Àmọ́ títí mo ti wá jẹ́ ni mi ò wá mọ̀.
Ráìsì kó mọ tẹ́ ẹ jẹ yẹn.
Lójú oorun.
Ibi tí ń bọ̀, pátí tàǹtí àwẹ̀ ni ti play, ibẹ̀ lẹ ti jẹ yẹn.
Ibi tó gbé mi lọ yìí.
Aláàjì, ọ̀rọ̀ tó rú mi lójú, ebi tẹ̀ ń bá lóyún, kí o ti odò mo lóyún ó pósù kìíní o. Àwọn àmọ́ ká.
Ìṣòro jẹ́ mi lẹ́nu pé mo jẹ ẹsẹ̀ ibi ìkómọ làwọn ti fẹ́ lọ play.
Ànígbọ́n pè mí ní àti Amẹ́ríkà, nọ́mbà lọ́lí màmá ni mo rí.
Èmi náà ń wò náà pé.
Mo ṣá wá nọ́mbà lọ́lí màmá.
Ẹ wá ní mami o.
Èmi wá pé mọ́mì ọ̀tọ̀ wá lẹ́ni tó bá mi sọ̀rọ̀ rí à lóòótọ́, ẹni tó ń sọ̀rọ̀ náà mọ́mì làwọn náà o, ṣùgbọ́n kì í ṣe mọ́mì yín tẹ̀ ń retí ní
Rédíò.
Rédíò.
Ẹ̀rù tí wàá bà mí pé ṣé ò sí o.
Kó wọ́n dàbí pé bí mọ́tò ṣe gba tẹ́lẹ̀ àti ìyẹ̀yẹ́ ọ̀kìn.
Ni wọ́n bá ní matron yín lamẹ́ríkà.
Wọ́n bímọ.
Wọ́n ní ká sọ fún yín pé bímọ, ṣùgbọ́n wọ́n ti fẹ́ bá yín sọ̀rọ̀ sí i.
Ẹyọ kan lọ bí.
Ọkùnrin àbúbìnrin. Wọ́n gbọ́dọ̀ bí méjì torí
Ẹyọ kan àbí méjì.
Èwo ni?
Situation Trump ẹyọ kan ni.
Ah, ibẹ̀ ń bá wọn wà òkè kó dàbí ẹbí mẹ́wàá kò lè àfẹ́tì wọn.
Àtọ́wá bí báwa Trump gba mẹ́sàn-án yóò lọ́mọ ìjọba ni.
Ọkùnrin làǹtìlanti.
A kú oríire o.
Àwa nìyẹn o.
A kú oríire o.
Àwọn nìyẹn QH ló máa jẹ́.
Ẹ wá gbọ́.
Ẹ̀yin.
Mi ní fẹ́ kẹ́ ẹ sọ̀kan jù à.
Ẹ̀yin.
Mi ní fẹ́ kẹ́ ẹ sọ̀kan jù à.
Àwa ti ganu sí náà tiwa.
Mọ́mí tó wá pè mí yẹn, wọ́n ní lọ́lí màmá sọ pé gbogbo QH Radio kan forí korí, àwọn fẹ́ ká donate orúkọ méjì.
Àbẹ́ẹ̀ rí.
Ọtí
Àbẹ́ẹ̀ péjọ tó tún bímọ.
Wọ́n sọ pé ká sọ fẹ́ yín o.
Olórin méjì wà ní studio. Àbẹ́ẹ̀ rí.
Ìkómọ ti ṣe.
A ti ṣe kó mọ́. Àbẹ́ẹ̀ rí iṣẹ́ Ọlọ́run.
Gbogbo ẹ̀yin fáǹsì wa, ẹ má wulẹ̀ fi mẹ́sẹ̀gì kí wa o. Kọ́ọ̀lù Ìní pè ní kọ́.
Àpò ewu ọmọ o.
A kú ewu ọmọ.
Ìní Ìní pè ní call.
QH Radio.
Lọ́lí mama wa bímọ o. In fact, bọ́n ṣe pé alẹ́ àná ẹ̀ sùnmọ́júmọ́ o.
Téèyàn bá bímọ, inú tèmi máa ń dùn ni. Lójú ó tàn, inú rẹ̀ ń dùn mọ́, lọ́kàn tèmi ò ti jẹ gbèsè. Àwa ganu bẹ́ẹ̀ ni.
Amẹ́ríkà ní.
Ẹ má wọrí.
A lọ. Ẹ má wọrí, ẹ fi yẹn lẹ̀.
Nígbà tá a débi béèrè pé mélòó nìyá bí ẹni àwọn ti visa ò ṣe problem.
Agbára wọn ká Kò ṣe problem.
Ẹ̀yin ẹ dákun.
Lọ́la yín lọ́la kún fáyà kún.
Ọkùnrin ní sàlọ́kùnrin láti Làǹtìlanti tó láti inú studio.
Ọlọ́kùnrin làǹtìlanti ni.
Bẹ́ẹ̀ ni.
Ìjẹta àbí ìjọ ètíje.
Ayọ̀ ọ̀run sọ̀kalẹ̀ wá, Olúwa ṣeun.
Ìjọ òun lọ́lí màmá sì fún yín lówó náà?
Ẹ̀bùn ọ̀pẹ sọ̀kalẹ̀, àlejò rere dé.
Ṣé ìjẹta ni?
Iṣẹ́ ọwọ́ rẹ̀ ò di bàjẹ́, Olódùmarè.
Àní tó fọ́ ni.
Orin ọmọ ọlọ́tún kan yẹn.
Lọ́lí màmá ṣe tó dùn mí.
Kí ló ṣe fún yín? Kí ló tún ṣe báyìí?
Wọ́n fowó ọdún yín ránṣẹ́ níjẹta.
Ó wá dùn yìí.
Ó wá dùn yín, Alájí.
Èyí ẹ̀kọ́ àbáyé ṣe sùúrù.
Nígbà tá à ń gbàwẹ̀ tí ebi ń pa wá.
Débi ń pa wá ẹ̀.
Aláàjì.
Àti àtẹ̀gbọ́nù kan àtúntì kó ònù kan báyìí.
Àní tó ká mi láàlọ́ ọ̀rọ̀ tàyè bọ̀bọ̀ sọ. Wọ́n fowó ọdún ránṣẹ́ níjẹta. Àṣẹ lọ́lí màmá ti wà ní labour room.
Labour
Room.
Wọ́n tún wà ní labour room, wọ́n tún rántí pé kan tó fowó ọdún yín ránṣẹ́.
Torí ẹ̀ náà fi tètè bí.
Iye òun la ṣe máa ń sọ pé ìyá rere ni ìyá wa. Òun la ṣe máa ń kọrin. Excellency.
Tó látọ̀dọ̀ yín.
Ẹ
Ẹ kọ́kọ́ kí lọ́lí mọ́ ẹ má fọkàn ránṣẹ́ o, ṣe rí pé apọ̀ ẹ̀dúró.
àti Ẹ ò pa àwọn tiwọn.
Ṣé ẹ mọ̀ pé Àní ẹ mọ̀ gbọ́.
Ẹ ò pa àwọn gan fúnra wọn. Ghana must go la fi gbé àwọn orúkọ tiwọn.
Ṣé ẹ mọ̀ Ó kọ̀ tí wọ́n gan pọ̀, ó kọ̀ tí wọ́n gan pọ̀.
Káwá bọ̀ sí wọ́n, káwá lè wà fẹ́ gba, káwá fẹ́ wá gba orúkọ mọ́.
Ṣùgbọ́n èmi ti ẹ̀bẹ̀ wọn pé ká jọ kán fún wa ní mẹ́rin. Wọ́n lé ọkọ̀ méjì láti QH Radio. Ó túmọ̀ sí pé kò lè kàn yín.
Alájà wẹ̀ ní àkókò wa.
Kò lè ebi ló ti kàn yín.
Ẹ wá ní àwọn tí wọ́n kú wọn.
Ládùúgbò Ládùúgbò gbogbo family wọ́n ní gbogbo wa, kì í ṣàwa nìkan bí gbogbo family pátá.
Kí wàá là wá. Àwa gbẹnu àwọn family sọ̀rọ̀ ni.
Ah, ìyá Èkìtì ò lè gbà o, ẹ̀rù fún ìyá Èkìtì ó gbà fún yín.
Ẹ ṣẹ́rí iye Èkìtì.
Ah, abẹ́rẹ́ fún àyè ọ̀kẹ́ wà fún yín lẹ̀.
Ẹ mọ́rí mi, àgbà máa ń gbà ni, àgbà máa ń gbà.
A máa fi wọ́n sáàyè wọn.
A máa fi wọ́n sáàyè wọn.
A máa gbà ni.
Wọ́n máa gbà. Torúkọ tí ń wọlé ni.
Tó Ẹ irọ́, adúpẹ́ o, màmá olóyè rẹpẹtẹ.
Wọ́n ti bímọ.
Mẹ́sẹ̀gì ni wọ́n fi sẹ́ndì.
Ẹ̀bùn pàtàkì lọ́mọ bíbí.
Ọmọ bíbí jẹ́ ẹ o o o.
Ìyá àbúrò kú ewu.
Tó.
Àti bímọ.
Ẹ kí gbogbo àwọn ará àríkẹ́dẹ́ kí ló lè màmá kú ewu ọmọ tuntun làǹtìlanti.
A ní mo.
Ẹ̀yin ará lé orí kọ́ọ̀lẹ́ ti máa kí wa o, kálejò wa tó wọlé.
Aláàjì. A ní inú mi kàn ń dùn nígbà tí mo jí ni pé mo jẹ ráìsì.
Wọ́n lálàá tó lá ibòmíì ní
Àní ibòmíì ní.
Ọmọ lélẹ́yìí.
Ìkómọ náà láti àwọn mi ti play ní last week tó wá bí.
Ibẹ̀ á ni mo ti wá jẹun in future.
Oúnjẹ ojú oorun lẹ́jẹ́.
Ibi tó wá ti jẹun. Ibi tó wá ti jẹun máa wọ ọmọ tí wọ́n bí ń bẹ̀. Àwọn kì í ṣe ọmọ lọ́lí màmá.
Kì í ṣe kì í ṣe ọmọ lọ́lí màmá.
Bóyá ọ̀fà ló ti jẹun.
Ọ, ibo?
Ọ̀fà.
Irọ́, Ìlọrin ni mo jẹun lọ́fà. ní Ghana.
Tó ẹjọ́ gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa lọ́wọ́ lórí rédíò, ẹ máa bá wa kí lọ́lí màmá pé wọ́n pe ewu ọmọ o.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run á wo, Ọlọ́run á dá sí o. Tó ẹ̀yin àyè gbẹ̀ngbẹ̀ látọ̀dọ̀ tí
Bókí tó kí wọn ibi tán bá lóyún ẹ̀ kan sọ fún wa.
Kí alẹ́ tí ẹ̀ ń sọ yìí.
Wọ́n yẹ sọ wá gba mo lóyún oṣù kìíní o, mo lóyún oṣù kejì o, ìkẹta àmọ́ bá wọn gbàdúrà sí Ṣùgbọ́n a dúpẹ́ pé abimọlá àtàlàfíà àgbọ̀wẹ́rẹ́ a kí gbogbo iléeṣẹ́ pátápátá wa, kí wa lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà.
Ó yẹ- ó yà mí lẹ́nu mímí wà yìí. Wọ́n bímọ.
Ọ̀nà tá a ti káwé sí tiẹ̀ pọ̀, àwa tá a gbà wẹ̀ tí a gbà yanjú a ti kúra pé àkú ọdún àkú yèdùn.
Àwa tá a gbà wẹ̀, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ẹ ti ẹ̀kọ́ fi tọdún kù yèdùn sílẹ̀, ẹ jẹ́ abá matron wa dúpẹ́.
Ok.
Ẹ lẹ́ ń bá lọ lé labour room tó bá bọ̀, kéèyàn bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni, ká máa dúpẹ́.
Dúpẹ́.
A kí gbogbo ilé pátápátá pé a tún ti dé sórí ètò yín, ètò wa, ètò current affairs. Bẹ́ẹ̀ là ń kí ìyá ẹgbẹ́ wa, excellency matron wa, màmá olóyè rẹpẹtẹ, pé wọ́n kú ewu ọmọ o, ọmọ aláyọ̀ lọ́lọ́run ó ṣe o.
Àmín.
So gbogbo ẹ̀yin fans, ẹ jẹ́
Láti Èdùmàrè.
Àti gbogbo
àforíkorí o. Wọ́n ní ká donate ọkọ̀ méjì lọ́dọ̀ gbogbo wa.
Ẹ máa donate orúkọ méjì.
Nígbà tí wàá sọ méjì, àdàgbọ́dọ̀ dárúkọ Tinubu àti Wike.
Irọ́, irọ́, irọ́. Tó fa ẹ sọ fáwọn èyí tí wọ́n ṣe ń wọlé ipe à ń celebrate lọ́lí mama pé wọ́n bímọ lónìí o.
Ó dà, Babs àtàyè bọ̀bọ̀. Ebi orúkọ méjì ni. Babs àtàyè bọ̀bọ̀.
Ní orúkọ méjì.
Èyí àgbọ́dọ̀ bírú yín méjì. Nǹkan bàjẹ́.
Ẹ kí ló dé? Ṣé àwọn òǹṣọmọ ni àlàyé?
Ebi làkàsára gan tó kó mọ rí wa wá ní pé
Ọmọ àti rí yín dùn, ẹ mọ̀ pé wèrè dùn wọ́n lọ́jà kò ṣe bí lọ́mọ.
Ṣé wèrè wà láwa ni? Wèrè wà láwa ni? Ṣé wèrè wà láwa ni?
No, wèrè ti yín ẹgbẹ́ tí ẹ wá fẹ́ hélì olórin, wọ́n ní ah, ẹlòmíì lè ní àṣẹ àwọn onífújì yẹn, wèrè níbo, wèrè lóṣù pa o.
Wèrè tiẹ̀ yàtọ̀ sí wèrè tàbí bíríjì.
Lọ́rọ̀ kan ṣáká ṣáà accept pé wèrè ni
Wèrè làwa náà.
Wèrè entertainer.
Wèrè rédíò làwa.
Ẹ wẹ àti ní wèrè olórin, àti ní wèrè olórin ọ̀rẹ́.
Ọ̀yá kí lọ lè.
Mo kí ló ní mọ̀mọ́ pé bàbá ẹ excellence.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ẹ kú ọwọ́ lómi.
Bẹ́ẹ̀ ni.
Ẹ má wọrí, ẹ rí mi live and direct. Àní mo lálàá pé mo jẹ ráìsì ìkómọ ọfà kan mo ti jẹ. Àwọn èmi àtàwọn òyìnbó lájọ ń ti látọ̀ ń tọwọ́ bọnú àwo kan náà.
Àwọn ìbò tó ń da títì ní Ìlọrin lórí ìṣèkì.
Ìyá bá ti ń jẹ àwọn yẹn, ìyá àwọn yẹn ò ṣe òyìnbó, Fúlàní làwọn yẹn, Fúlàní làwọn yẹn. A kí gbogbo yín wípé ẹ kú àtijọ́, ṣe dáadáa ni, a kú ọdún, a kú yèdùn. Inú mi ń dùn, àwa tó jẹ àti gbàwẹ̀ ìtàn.
Ojú oorun tẹ́ ẹ ti jẹ ráìsì yẹn, ibẹ̀ náà lẹ́ ti attend némì.
Rárá rárá.
Ẹ nígbà tí ìṣèpọ̀ fẹ́ ṣe virtual name mi.
No.
Sọ fẹ́ ṣe virtual name mi.
Ebe ẹ jẹ́ lójú oorun ni.
Ẹ jẹ́ kó máa ṣẹlẹ̀, ajá alámi máa ń ṣẹ, ẹ jẹ́ ká lámi ṣẹ alájì.
Ṣé bẹ́ẹ̀ ti jẹ ráìsì
lójú oorun?
Ẹ bẹ́ẹ̀ náà lẹ́gbàá lọ patí.
Rárá.
Ẹ lálàpẹ̀ wà lábẹ́.
Èrò mọ ẹ yóò dà, ẹ má jẹ mí ní jẹ rice, ẹ ṣáà jẹ́ kí n lọ, kí n kọ́ lọ attend kó mọ. Iye odidi ìyá Ìyá dáadáa bímọ, ìyá tí yóò fọ̀rọ̀ wa ṣeré.
Ìyá ẹgbẹ́ wa.
Tó ẹ bá wa dúpẹ́ gbogbo
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ìyá wa ti bímọ o.
ẹ̀yin fans wa.
Mọ́mì mi bímọ o.
Wọ́n ní mọ́júmọ́.
Mọ́júmọ́.
Wọ́n ní lọ́ọ̀lì màmá tó wá ń sọ pé kí gbogbo QH Radio family pé ká má jẹ́ o.
Èmi lọ́mọ jọ.
Àyídà.
Ẹ jẹ́ ká send picture sí kẹwòjú ẹ̀ kẹwòjú mi.
Ọba gbọ́dọ̀ jọ yìí.
Tí o bá ti ní irùngbọ̀n kò jọ.
Tọ́mọ bá ti tọ́mọ bá.
Wọ́n ní lọ́ọ̀lì màmá wa sọ pé kí gbogbo fans, gbogbo QH Radio family, pé a gbọ́dọ̀ fi ókọ méjì, pé ká má jẹ́ ojú mi, ká má sọ di tàwọn tá a kàn ń fún.
Yóò yàrá jì lẹ́nu àwọn tó àti pé ọlọ́wọ́n gbọ́ ayé bọ̀bọ̀ babs.
Ẹ jọ, ẹ̀yin tẹ́ wà lórí rédíò for now.
Ẹ mọ̀ nìkan, ẹ mọ̀ sọ pé mo dárúkọ wa.
Ẹ dákun, ẹ máa forúkọ tẹ́ ẹ bá kàn suggest, ẹ fi ránṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Ókọ méjì péré ẹ fi ránṣẹ́ kó tó di pé tó ìpolówó yìí láfi gbé àlejò wa wọlé.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ìpolówó iléeṣẹ́ OEA ṣe ẹ̀gbọ́n náà ṣe orin studio wa, àwọn náà tó ṣe orin ti OEA tí gbogbo ayé ń jẹ gbádùn. In fact, Látìgbà tá a ti ń play ìpolówó tó ṣe fún OEA, iléeṣẹ́ OEA tó ti ń tẹ̀síwájú.
Àwa tá à ń jó sí wọ́n sanwó wa. Bẹ́ẹ̀ni, àdúpẹ́.
Tó ẹ̀yin aráalé, tá a bá rí ẹnikẹ́ni tó jẹ́ pé nǹkan kan yọ lẹ́nu tó dàbí àìsàn tàbí àrùn kan tó fẹ́ máa dà yín láàmú, tẹ́ wá rò pé kí lẹ fẹ́ ṣe fún un, ẹ report ẹ̀ fún àwọn OEA. Bí ìgbà tí ẹ bá fẹ́ tẹ́yìn bá report Facebook page yẹn.
Bẹ́ẹ̀ni, wọ́n ní arrest yẹn, wọ́n máa invite yẹn.
Ẹ sọ fún wọn wípé àìsàn báyìí ló ṣe yín. Bóyá ẹ̀yin tẹ́ máa ń ní high blood pressure, àbẹ́yìn tẹ́ máa ń ní ìṣòro inú ojú àbí inú egungun tàbí gbogbo nǹkan tó bá dàbí àìsàn tàbí àrùn, ẹ jágbọ́ polówó wọn, à ń padà bọ̀.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde, àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, GT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kit ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o.
Ẹ̀mí àbọ̀ iléeṣẹ́ òòyè ló ń pè yín kẹ́mi àbọ̀ ooo. Àìsàn káìsàn tó ń bẹ lára ẹ̀mí àbọ̀ tẹ̀ bá ti débẹ̀ ó ní lọ pátápátá ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tó bí ó ṣe jẹ́ òun náà nìyẹn. Ọ̀tọ̀ lẹ́ni tó kọrin, ọ̀tọ̀ lẹ́ni tó jó sí i. Àwọn èèyàn ti ń rí mi ní pè ní glasses, ẹ jẹ́ ń pè ní gọ́bù, kí n pè ní gọ́bù. Yíyọ kẹ̀kẹ́ fílẹ̀ bẹ́ẹ̀ ni ẹ ṣe yọ gọ́bù olówó iyebíye. Ẹ súnmọ́ microphone yìí dáadáa torí orin tẹ́ ẹ kọ, ọ̀tọ̀ lẹ́ńtọ́ kọ́. Àwọn ayé bọ̀bọ̀ ni ẹ ṣèdí bẹ́ńbélé jó sí i. Ọ̀tọ̀ lẹ́ńtọ́ kọ́. Afẹ́kẹ́ bá wa kí ìyá ẹgbẹ́ QH Radio tí wọ́n bímọ.
Tán bímọ.
A ní àwọn ní matron wa. Wọ́n wá ṣe matron lásán o.
Alhamdulilayi.
Wọ́n jẹ́ matron tí ó kájú ẹ̀. Ẹ̀yin ará ilé, ẹ jẹ́ kí n introduce ẹ ti kọlu yẹn, ẹ tó set ilé. Ẹ jẹ́ kí n introduce àlejò wa sí yín. Mo mọ̀ pé inú gbogbo yín máa dùn láti gbóhùn wọn. Ṣé bẹ́ẹ̀ máa ń gbọ́ orin wa? Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tó ti yá o, ẹ wá gbẹ́tò kan àràtọ̀ tó ta wọ́n yọ ń bọ̀. Ẹ lè má gbọ́, ẹ jẹ́ n tó play. Ẹ tó kọ orin yẹn, àǹtí Àwẹ̀ní oníwákà, orin tí gbogbo àgbáyé ń gbádùn yẹn, wọ́n ti wà studio báyìí, ń bọ̀.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó láfijọ́ tí ó láfiwé.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Mo ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Mo ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ nìyí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ nìyí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kọ́ ẹni.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kọ́ ẹni.
Ètò ọlọ́gbọ́n ètò lóye onílàákàyè o.
Ẹ bá wà lọ́kẹ́ wá bọ̀.
Quadri Hamzat tó fọpọlọ tó papọ̀.
Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ wá ní kò sí nǹkan. Ṣẹ̀ ń wá ìní ni o, stop ṣe bẹ́ẹ̀.
Quadri yìí táwọn yọ.
Ah! Ẹ jọ̀ọ́, fans wa tí inú ẹ̀ bá dùn kó bá mi ṣe àǹtí Àwẹ̀ní lálejò, a máa gbé wọn jáde. Fans wa tó bá like orin tí wọ́n kọ yẹn, ṣé ẹ mọ̀ pé tí ń gbọ́ orin tipẹ́, àmẹ́ tó ṣorin wọ́n wà ní studio báyìí, àǹtí Àwẹ̀ní oníwákà.
Yes sir.
Ẹ̀yin fans wa tẹ̀ wà nílé, ó lè má jẹ́ gbogbo yín, ẹni tí inú ẹ̀ bá dùn tó kàn rí pé ah, ṣé ẹ tó kọrin rédíò wa nìyẹn, ẹ bá mi ṣe àǹtí Àwẹ̀ní lálejò. Ẹ send owó àlejò wọn ni o, ẹ send owó àlejò wọn. Mo fẹ́ káàntí Àwẹ̀ní náà mọ̀ pé àwa èso lọ́sì ní QH Radio.
Wàláì.
Kò sí nǹkan tá à ń jẹ jàlùbáríkà lọ.
Bẹ́ẹ̀ni, Alájí.
Alhamdulilayi.
Àbí kí là ń jẹ?
Alibarika ni.
Kẹ́ ẹ tó dé sìn.
Mi ìbá ní kí màá ti bá àkọ́ ṣe wọ́n lálejò, ṣùgbọ́n kó má bàa dàbí pé àṣàbí ẹlẹ́gbẹ̀ẹ́.
Ẹ wo owó ọdún yín ń kó fún ẹ o. Ẹni.
Ìyàwó àtọmọ wà nílé. Gbogbo ẹnu ẹ kò tí ẹ tó ọ̀gá tàbí ṣe wọ́n lálejò.
Ó tó pín.
Kò tó pín, Alájí, lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ yín.
Ẹgbẹ́ ọ̀dọ̀ yìí kò tó kún.
Tó ẹ̀yin fáǹsì wa, mo fún yín lóore ọ̀fẹ́.
Bẹ́ẹ̀ni.
Káàntì àwẹ̀ ní mọ̀ pé àwa èso ló sì.
Wàláì.
Mo fẹ́ kí fáǹsì wa tínú ẹ̀ bá dùn. Àǹtí àwẹ̀ ní oníwákà, àwọn ni wọ́n ṣe orin QH Radio tẹ́ ẹ ti máa ń gbọ́ tipẹ́. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ lábùjá ńjọ́ kan, mo kàn gbọ́ ni wọ́n ní bàbá kan bẹ̀, wọ́n fẹ́ fi àmì ẹ̀yẹ dá lọ́lá. Kí ni bàbá yìí wá ṣe? Ẹ wò gbà tí bàbá yẹn ti ṣe Nàìjíríà lóore, ìgbà tí wọ́n tó appreciate ẹ̀, wọ́n níjọba rántí ẹ̀. Mo ní fún kí ni? Wọ́n ní bàbá yìí ló design Nigeria flag, green, white, green. Ó ti ṣe tipẹ́, wọ́n ṣe wà rántí ẹ̀ bóyá bí ọdún 3 ń sìn.
Bẹ́ẹ̀ni.
Kí mo fẹ́ fàyọ ni pé gbogbo èèyàn ló ń gbádùn orin tẹ̀ ṣe fún wa.
Alhamdulilayi rabbil
Òun níléeṣẹ́ OEA náà gbọ́ tí wọ́n ní alájẹ́ ẹ̀dàkùn ohun tí àǹtí àwẹ̀ ní fi ṣe kíwèé ṣe mo tiẹ̀ ní à ẹ jẹ́ bá ń gbé fẹ́ lọ à wọ́n lè ní sórí ibú o, àǹtí àwẹ̀ ní ní àròfẹ́ o.
Alhamdulilayi.
Níléeṣẹ́ OEA náà fi ní kẹ̀tún bá wọn ṣe táwọn náà.
Alhamdulilayi.
Mo tún wá sọ fún gbogbo ẹ̀yin tó wá pẹ́ fẹ́ ṣe ọjọ́ òbí, tẹ́ fẹ́ kọ́mọ káàntí àwẹ̀ ní mo bá yín fi ohun wọn tó rinlẹ̀ yẹn kọ́mọ bá yín fi sórin ọjọ́ òbí ẹ̀ tó jẹ́ ká ẹ wo ṣe rí ayé bọ̀bọ̀ àti DJ Babs, wọ́n fẹ́ wọn kọ̀, owó oṣù wọn ni wọ́n fi ṣe orin bẹ́ẹ̀dẹ̀ fún Lọ́lí Mama.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Metro wa.
Àti kó mọ gan.
Àti irọ́ wọn tiẹ̀ lágbára tó.
Ẹ mọ̀ wòlẹ̀ kọ́ni ẹ ṣe interview kẹ́ mọ́.
So Lọ́lí Mama ò tó bẹ́ẹ̀ lọ́dọ̀ yín?
No, kàn ṣe interview.
Yóò tó bẹ́ẹ̀ lọ́dọ̀ yín.
Ó máa gbé lọ́lí màmá jáde.
Àákọrin fún Lọ́lí Màmá.
Ẹ kọrin fún Lọ́lí Mama lọ́tọ̀.
Dandan nìyẹn.
Now, ṣé wá rí bẹ́ẹ̀dẹ̀ Lọ́lí Mama, July 1st ni.
Kò sí wàhálà, a ṣe.
Ọjọ́ tí mo máa ń fi rántí ọjọ́ burúkú èṣù gbomi mu, ó jẹ́ ọjọ́ tí àwọn DSS tí wọ́n lọ àtàkì olóyè Sunday Igboho ńlé, July 1st.
Yes.
So July 1st ni birthday Lọ́lí Mama.
Kò sí wàhálà, kò sí wàhálà.
Èyí táwa kọ fún ọ, èyí tí kódà yìí sì láti máa compose ẹlẹ̀ tí yóò fi di July.
Kò sí wàhálà. Kò sí wàhálà.
Owó oṣù yín làákò fún wọn.
Ó kéré. Ó kéré, ó kéré. Ọwọ́ wọn náà lè tún máa gbà padà.
So àǹtí Àwẹ̀ní, ẹ bá mi kí àwọn aráalé náà.
Yes, sir. Aláwẹ̀ ní kí yín o, ó ní ẹ lówó, ní ẹ kọ́lé, ó ní ẹ bímọ, ó ní ẹ lálàáfíà. Gbogbo yín pátá ni mo kí, gbogbo ojú tó wọ̀ wá àti gbogbo etí tó ń gbọ́ wá kí rédíò láwa yẹn ní ìlú Ghana yẹn ní Accra. Mo kí gbogbo yín pátápátá àti bímọ nílẹ̀ yìí, ẹ bá wa yọ̀.
Adúpẹ́ o.
Wẹ́wẹ́ láwùn gbóhùn ọmọ Lọ́lí Màmá ló bímọ l'Amẹ́ríkà, ẹ bá wa yọ̀. Wẹ́wẹ́ láwùn gbóhùn ọmọ, wẹ́wẹ́ láwùn gbóhùn ọmọ, wẹ́wẹ́ láwùn gbóhùn ọmọ.
JK International, káàbọ̀. Lọ́lí Mama bímọ wẹ̀wẹ̀.
Là ń gbóhùn ọmọ.
Ẹ̀dùn kọ̀mọ̀sọ́mọ tó dùn hùn hùn rí.
Irọ́ o, wẹ̀wẹ́ ni. Àti bímọ nílẹ̀ yìí, ẹ bá wa yọ̀. Wẹ̀wẹ́ là ń gbóhùn ọmọ. Lọ́lí Màmá ló bímọ l'Amẹ́ríkà la ṣe ń dúpẹ́ o. Wẹ̀wẹ́ là ń gbóhùn ọmọ.
Tó ẹ kí àwọn aráalé.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, torí gbogbo àgbáyé wọ́n ṣe ń wò wá ní Ghana, l'Amẹ́ríkà, ní Nàìjíríà, everywhere ni wọ́n ti ń wo Ọlọ́run ọba ń gbọ́, QH Radio, everywhere ni wọ́n ti ń wò.
QH Radio.
Wọ́n wò dé Italy, àwọn tí Italy máa ń pè mí, àwọn tí South Africa ìjọ kan náà ń pè mí àti àwẹ̀ ní ohun yìí là ń gbọ́ lọ́wọ́ yìí ní QH Radio. Mo ní bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
JK International, wọ́n bẹ Canada, wọ́n ní àwọn tí wọ́n gbádùn yín ti pẹ́.
A ṣeun.
Wọ́n nínú àwọn dùn kan pàdé yín studio lónìí.
Wọ́n ṣe, mo dúpẹ́, Ọlọ́run á nífẹ̀ẹ́ wọn.
Káàkiri àgbáláyé, orin yẹn ó ti lọ gan-an.
Alhamdulilayi.
Ẹ ti ń wá lórí, ẹ bá rí ìdí táyé bọ̀bọ̀ fi jó ibi orin tá à ń sọ yìí.
Ọdún Hamsa tó ń ọ ti ń gbọ́, wọ́n ti kó jẹ.
Wọ́n tiẹ̀ ti gbọ́ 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 gbọ́.
Ó di dandan.
Àìdíje bàbá Ń gbọ́ngbọ́n náà ń gbọ́ngbọ́n.
A tún wá ṣe mí. A tún máa ṣe mí, a tún máa ṣe mí, a tún ṣe ti birthday Lọ́lí Mama, ẹ fi gbogbo ẹ lẹ̀.
Tí bẹ́ẹ̀ ni Lọ́lí Mama yóò tún ọmọ alágbá ẹ̀ ní fún yín gbọ́. Àǹtí Àwẹ̀ní, ẹjẹ́ á sọ̀rọ̀ nípa àṣẹ yín díẹ̀.
Alhamdulilayi.
Mo mọ̀ pé tí a bá ní ká wo orin wákà,
Bẹ́ẹ̀ni.
àwọn èèyàn ti fọwọ́ rọ sẹ́gbẹ̀ẹ́ kan.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ̀yin lẹ wá jí kinní yẹn dìde, lẹ jẹ́ kán mọ̀ pé Wákà ò kú.
Wákà òkú. Yẹn mo sọ pé orin wákà òkú, orin wákà òṣà, orin wákà ò lọ síbi kankan, ó dẹ̀ wá gẹ́gẹ́ bí tàtijọ́. Mo tún kọ́ sọ pé àtàrí àjànàkú mo tún gbórin dé, tèní òjò tàná òní wọn pé wákà yẹn gọ́gọ́gọ́gọ́ Aláàjì o.
Ngbọ́rin dé. Ah, ìyẹn ni ètò bí gbogbo ẹ̀ nìyẹn.
Àtàrí àjànàkú mo tún gbórin dé, tèní òjò tàná onílé odò.
Ó gẹ́gẹ́ nìyẹn.
Amúdàlá tún mi àwẹ̀ ní àwọn ẹgbẹ́ oníkọpí, ẹ̀mú báírò, ẹ̀mú wèyìn.
Àmúdálátú mi orin yẹn nìyẹn. Ẹ mú báírò, ẹ mú gèyìn, orin tí a ti kọ lọ́jọ́ tó ti pẹ́.
Orin tí a ti kọ lọ́jọ́ tó ti pẹ́, ìyẹn lẹ̀ ń gbé gẹ́gẹ́ nílé orin. Fa ìmọ̀nà ń dá padé padé, ìyá jẹ́ kísà sí wọn lára.
Orin yẹn nìyẹn.
Tẹ́yìn ó bá forí balẹ̀ o.
Orin Islam wà ń bẹ̀, gospel wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni. Wàláì.
Mo dẹ̀ mọ̀ pé ẹ súnmọ́ ní fújì rẹpẹtẹ.
Rẹpẹtẹ.
Kí ládé tó fi jẹ́ pé wákà ní ẹ̀dúró lé lórí?
Ẹ ṣé, mo dúpẹ́. N tá a fi dúró lórí wákà ni pé àfẹ́kù ni wákà kù. Ẹ rí i pé orin wákà yẹn, àwọn ńgbà tán màmá wa ń kọ, àwọn alájà Bàtí ní Àlàkẹ́ tó ti kú, Ọlọ́run kó bá mi fọ̀run kẹ́ wọn, kó bá mi tẹ́ wọn sáfẹ́fẹ́ rẹ̀, kó bá mi pàṣìṣe wọn rẹ́.
Ok. Àmín, àmín.
Àwọn ọ̀gá mi náà, Queen alájà Ìbíwùnmí Salawat Abẹ́ní, àwọn náà wá ń kọ, àwa gba ọ̀dọ̀ wọn kọjá, àbá wọn gbé orin.
Ok.
Mo bá wọn ṣiṣẹ́ dáadáa. Nígbà tó wá yálà wa náà wá ṣe kínni, àwa dá tiwa náà làwa dá lẹ̀. Àwọn èèyàn wọn máa ń bi mí pé àwẹ̀ ní kí ló dé ẹ̀ pọ̀ níbi orin wákà? Mo láàpọ̀, wọ́n pọ̀ ń jẹ̀bú gan.
Ah, ẹ pọ̀ lóòótọ́, ṣé ẹ pọ̀ ni?
Njọ́ apọ̀ apọ̀.
Ah,
Àwa tí Ọlọ́run ọba ní kán mọ̀ ni wọ́n mọ̀.
ṣé bá ẹ pọ̀?
Apọ̀, torí pé kí ni, njọ́ tí bọ̀dá Musiliu Ṣọlá Haruna, njọ́ tí màmá bá ti ní Àlàkẹ́ kú ní August 10, ó ti ń lọ bí 11 years, ọdún yìí ló máa pé 11 years tí wọ́n kú.
Ẹ ok.
Wọ́n ní pé ní wákà gangan gangan ni wọ́n need, ń pè mí ní kí n wá play.
Gẹ́gẹ́ bí oníwákà ló kú.
Gẹ́gẹ́ bí line, bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí line orin tá n kọ.
Ok.
Ok, wọ́n wá gbé mi lọ. Ṣe rí, ah, Alhaji láhìláhìlá Muhammadu Rasulullah.
Ẹ wà dúpẹ́ fọlọ́njọ́ yẹn.
Ah, àtijọ́ yẹn ọpẹ́ mi tún wá pọ̀. Mo wá rí àwọn olórin wákà.
Ai,
Ẹ gbàgbé nǹkan tó àwọn pípọ̀ yẹn ń kọ́ lẹ́nu, ó pọ̀ jù.
nípa ẹ pọ̀.
Ọlọ́run Elédùmarè. Mo ní àwọn tó lóun ní ká mọ nìyẹn.
Ẹ̀yin mẹ́ta làwa mọ̀.
Alájà ìbí, bẹ́ẹ̀ ni, kọ́lọ́n fọ́nù kẹ́ alájà Sàláwà Bẹ̀ni àtàwẹ̀ ní oníwákà.
Bàtìlẹ́ Àlàkẹ́ kọ́lọ̀ fún ọ̀run kẹ́ wọn. Ṣàlàwà àbẹ̀yìn àtẹ̀yìn ṣé pẹ́lú mi tó ń kọ wákà?
Oh my God, wọ́n pọ̀ ní Ìjẹ̀bú. Wọ́n pè kan ní ẹ̀hún Kuburat, kì í ṣe alárágbó, Ọlọ́run kó bá ń fọ̀rún kẹ́ àwọn ti kú.
Ok, ah ah, ìkànnì tó ní.
Wọ́n ti kú.
Ok.
Alárágbó náà ti kú. Ẹ̀hún àwọn kan pọ̀, àwọn kan pè kan, wọ́n pọ̀, wọ́n pọ̀. Wọ́n pè kan ní ìdẹ̀hùn Àdíjà alá.
Táwọn náà sì ń kọ wákà.
Bẹ́ẹ̀ ni, àwọn náà ń kọ́ṣẹ́ nígbà tí ń gbà kí n tó gun orí stage.
Ẹ̀yin kan mọ̀ wò ó ni pé
Ṣáà wọ́n ní káwọn pípù yẹn kọ́kọ́ kọrin.
ah
Oh my God, ṣáà nígbà táwọn pípù yìí wọ́n fi méjì, wọ́n fi kan pé méjì o, tí wọ́n bẹ̀rẹ̀ rọ̀ wákà yìí, ah, owó tí mo gbé dání mo bẹ̀rẹ̀ sí ní ná, mo ná fún wọn.
ah
Ṣùgbọ́n kí la fi bíìtì wọn? Akọ Èkó ẹ mọ̀, ṣàjẹ́ wà nù tiwa.
ṣe rí ṣe rí akọ́jẹ́ kan.
Ẹ̀hẹ́.
Ẹ̀ẹ̀kejì, ibi tí wákàtí yín dé dúró, kẹ́ẹ̀kan gun stage, kẹ́ẹ̀ má kọrin, kẹ́ẹ̀kan bọ́lẹ̀ padà.
Aha. Alhamdulilayi, alhamdulilayi, alhamdulilayi rabbil alamin.
Ẹ̀gẹ́ tẹ̀ káwọn oníwákà pọ̀.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n wá pé ní báyìí àwọn ẹni oníwákà àwọn ní ẹ bá wa pàtẹ́wọ́ fún wọn o.
Ló fẹ́ kọrin.
Ìgbà tẹ́yìn wá gun stage, ẹ wá rí pé àwọn ọmọ tí ń kọrin yìí.
Àwọn ọmọ kọ́, àwọn tó jù mí lọ.
Ah,
Àwọn ọmọ wo? Àwọn ọmọ tó, àwọn tó ju èmi lọ. Wọ́n ju àwọn kan jẹ́, àwọn kan jẹ́ bí ajẹ́ bí mates. Àwọn kan ti dàgbà tí wọ́n ju irọ́ ọmọ kékeré 20 kí ni àwọn ìyá 40, 50, 50, ìmí àti wọ 60 gan sìn tó yẹ pé tí wọ́n ti tán bá tán di máìkì yẹn mú.
ah, kì í sáà ọmọ kéékèèké bí ọmọ 23. Ah,
Ah, ǹgbà tó mo wá gorí stage, mo wá pawó. Ìgbà tí mo wá pawó, mo níṣẹ́ rówó ìyàjọ tó máa pín ni.
yàtọ̀ sí ìtẹ́ kọ́kọ́ ná fún wọn.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, mo lájọ máa pín owó yìí ni. Àwa ní mo wá pè wọ́n kalẹ̀, mo ní kí ló dé tẹ̀ ṣe record? Wọ́n ní òun ò rí ẹni tó máa sponsor dà wọ́n ni.
Àwọn ìspọ́sọ̀ tí ọba ló kọ.
Ah, mo ní ó dà, mo ní ẹ̀mọ́ tó ṣẹlẹ̀, ó yá, èmi á kówó kalẹ̀, ẹ jẹ́ ká wá lọ ṣe. Àfi tí n bá máa rí wọn lọ́la o. Ṣẹ̀dẹ̀ mọ àwọ̀rọ̀ Yorùbá, wọ́n lè sọ pé bóyá nǹkan kan ló fẹ́ ló fẹ́ ṣẹlẹ̀ àbí o.
A máa sọ̀rọ̀ kan studio wa yìí. Àánú lẹ fẹ́ ṣe o. Àní kéèyàn kówó lọ.
Ó wá fẹ́ di, ó wá fẹ́ di wàhálà mọ́ ọ̀tá mi lọ́wọ́.
Owó kẹ́ ẹ máa pín, kẹ́ ẹ máa pín owó báyìí.
Ah, mo yà rọra ńgbà mo dẹ̀ pé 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 tí mo rí pé wọn ò dáhùn mọ́, mo yà ṣe kí ni, mo ti lọ sanwó studio, mo ti lọ ṣe gbogbo ẹ̀, mo sì yà mú ọwọ́ mi, mo yà mú kó mbẹ́.
Wọ́n lè lẹ fẹ́ lo star wọn ni. Tó ẹ̀yin fẹ́ ṣe ní group àwọn oníwákà.
Ẹ nà ń pé ká ń pé ká tún wá ṣe fún màmá wa Alájà Bàtí ní Àlàkẹ́ tí wọ́n kú, pé ká fi ṣe remembrance, ń pé ká fi ṣe fún wọn wípé mo ní kán fi, mo ní gbogbo orin tó ní kálukú bá mú, kán fi tèmi lẹ̀, èmi akọ tèmi kó ní ká kọ́ mọ́dà bí wọ́n mo tún fẹ́ gba orin wọn, àfi tí n bá máa rí wọn lọ́la.
Orin lọ́wọ́ wọn.
Ẹ bá dẹ̀ ti lórúkọ, ara ló kù fún lórúkọ. Àǹtí Àwẹ̀ní, ńgbẹ́ ẹ dé studio wa ń sìn.
My God.
Ẹ mọ àwọn tó mọ̀rọ̀ sọ jù wá lọ.
Bẹ́ẹ̀ni.
But etí ẹ mọ̀ bí kéèyàn máa yọ tinú ẹyin jẹ.
Bẹ́ẹ̀ni.
Àwa ń yọ tinú ẹyin jẹ.
Inú ẹyin látàgbọ́ ọpọlọ ló ti wá.
Ló ti wá.
Ló ti wá. Àgọ́ ọpọlọ ní tinú ẹyin ní.
Àlùbáríkà abẹ.
Bẹ́ẹ̀ni.
Òun làwa ń jẹ.
Alhamdulilayi.
Àwọn tó mọ̀rọ̀ sọ jù.
Kò ní tán.
Àmì àmì, àwọn tó mọ̀rọ̀ sọ jù láyé, àwọn kọ̀ǹdọ́tọ̀ lẹ́kọ̀ọ́ ni.
Kò ní tán.
Ẹ bá wà ní mọ́tò kọ̀ǹdọ́, gbogbo àṣàlẹ̀ ẹ̀gbọ̀n tán bẹ̀.
Àṣà burúkú àgbọ̀sọ̀ ń wá èmi ni, torí ta ẹni torí ń gún kí ló dé.
Tí wọ́n bá pe oníwákà 20, orí ọ̀fẹ́ pẹ̀yìn ti lórúkọ.
Alhamdulilayi.
Kódà kẹ́ ẹ débẹ̀ kẹ́ mọ́kọrin.
Wàláì.
Kẹ́ẹ̀kan ní ntí ẹ̀kọ́ mọ́, kẹ́ wá fún mic, wọ́n ó tún pàtẹ́wọ́ fún yín ni.
Bẹ́ẹ̀ni,
Wọ́n bá tún ní ara rẹ̀ tó fi yẹn dá.
Àlá tó fi yẹn dá.
Ó tọ́dún mélòó tẹ́tí ní wà ní ṣe yìí?
Mo ṣe first record mi 2004.
Ah, ó mọ̀ tí ń lọ bí 11 years.
Bẹ́ẹ̀ni, no, ó ti 11 years lọ, 2004, 2004.
Ah, 14 mọ̀, ah, 14, 11 years.
Nẹ 2004 ni mo ṣe fún Aloy Productions.
Ah, 21 years.
Yes, ìyẹn sẹ̀sùn.
Ọmọ tó bí gbà yẹn ti bímọ.
Ah, ó ti lọ lé á tiẹ̀ ti
Ó tiẹ̀ ti lọ gbà tó lóyún náà lọ lọ ilé ọkọ. Ó lóyún náà ni.
Mo ṣe first record yẹn, mo sọ pé orin wa ka òkun, orin wa ka òṣà, orin wa ka ò lọ síbi kankan, ó dẹ̀ wá gẹ́gẹ́ bí tàtijọ́. Amdala today, àwọn ẹni oní wákàdé, àwọn ẹni Celine Dion tí dọ́dẹ ẹ̀wọ̀n jọ.
Celine Dion.
Ẹni Dion ni o. Àwọn ẹni alóyin lóhùn.
Tó gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti wọlé sórí ìlà, ẹ jẹ́ ká sáré kí yín gẹ́gẹ́ bí ẹ ṣe ń kí Lọ́lí Mama tí ẹ̀ ń bá wa kí wọn kú oríire fún ti ọmọ tuntun tí wọ́n bí. A kí great grandma pé wọ́n káàbọ̀ sórí ètò. Wọ́n làwọn kí àǹtí Àwẹ̀ní o.
Ẹ ṣé o.
Pé wọ́n káàbọ̀ sórí ètò.
Èmi náà kì í máa hàn.
Ẹ̀ bákan náà la kí Mrs Títílayọ̀ Òtí láti Àkúrẹ́.
Alhamdulilayi.
Ibẹ̀ làwọn ti ń gbọ́ wa.
Ẹ ṣeun.
Wọ́n láwọn kí àǹtí Àwẹ̀ní oníwákà Amudalat pé ẹ káàbọ̀.
Ẹ ṣeun gan.
Evangelist Stephen láti United Kingdom.
That's very good.
Wọ́n lọ kí káàbọ̀.
Ẹ ṣeun gan.
Bákan náà, Alhaji, ẹ káàbọ̀ kankan kìnìún kankan kan. Wọ́n ní kí gbogbo èèyàn wọ́n lọ́dẹ̀ kí Lọ́lí Màmá náà pé wọ́n kú ewu ọmọ o. Wọ́n dẹ̀ tó kí àǹtí Àwẹ̀ní káàbọ̀.
Ẹ ṣeun gan.
Ọmọ jagun láti Libya, àǹtí Àwẹ̀ní, ẹ káàbọ̀ sí QH Radio.
Ẹ ṣeun gan.
Mr Tajudeen, Alhaji Tajudeen láti Verona ní orílẹ̀-èdè Italy, wọ́n ní kí wọ́n lọ kí Lọ́lí Màmá o.
A máa ń gbọ́ wa gan bẹ́ẹ̀.
Ọ̀dẹ̀ kí àǹtí Àwẹ̀ní pé wọ́n káàbọ̀.
Ẹ ṣeun gan, àwa náà.
Ẹ kú ètò, ẹ káàbọ̀. Mrs Susan Ogunaike láti California, akíwọn pé wọ́n káàbọ̀. Àwa kí great grandma láti UK pé àwọn náà káàbọ̀. Ìyá Èkìtì Mọ́rẹ̀mí Àjàsòrò, èdè Èkìtì ni wọ́n fi kọ́ tọ̀dọ̀ wọn, ṣùgbọ́n ń bá wọn tú ni. Akímọ̀mọ̀ pé wọ́n káàbọ̀ sí orí ètò. Tó lẹ́yìn ìgbà yẹn, ká kí Mr Samuel Ajínrere QH Radio láti Dubai pé wọ́n káàbọ̀ sí orí ètò. Akí Ọ̀túnba gbogbo lé o, Ọ̀túnba Abdullahi àti Mr Rafiu Ismaila láti China, akí wọn pé wọ́n káàbọ̀. Adẹ̀kí Mr Adéwùmí láti Chicago, Alhaji Tajudeen Adio láti Amẹ́ríkà, ẹ káàbọ̀. Akíyèyè mẹ́sàn QH Radio pé wọ́n káàbọ̀. Adẹ̀kí Mrs Abiodun Lawal láti Lagos Island pé wọ́n káàbọ̀.
Ẹ ṣeun.
Wọ́n lọ kí àǹtí Àwẹ̀ní pé wọ́n káàbọ̀ sí studio wa o.
Èmi náà kí yín o. Ẹ ṣeun gan.
Lẹ́yìn ìgbà náà, kí ambassador Májì ó bàjẹ́ agbòròdùn ipe wọ́n káàbọ̀.
Ẹ ṣeun.
Mrs Yabode láti Manchester, wọ́n láwọn kí Celine Dion káàbọ̀ sí QH.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
Tó ẹ lẹ́yìn ìgbà yẹn, ká kí ẹnjìnìà Kúnlé Ibrahim, àkí wọn pé wọ́n káàbọ̀. Alájà Bùnmi tí wọ́n jẹ́ grandma, ìyá tó bí àwọn boys àwọn náà làwọn kì í pé ẹ káàbọ̀ sórí ètò.
Èmi náà kí wọn. Ẹ káàsán mà.
Àwa kí matron wa, akí matron wa Lọ́lí Mama, akíyà ẹgbẹ́ QH Radio, ìyá ọlọ́mọ tuntun, pé wọ́n káàbọ̀ sórí ètò. Akí grandma wa láti Amẹ́ríkà o, ambassador Májòbàjẹ́ Agbòròdùn, wọ́n làwọn kí àǹtí Àwẹ̀ní wípé wọ́n káàbọ̀ sí orí ètò.
Ẹ ṣeun mà. Alhamdulilayi.
Wọ́n lọ dẹ̀ kí ìyá ọlọ́mọ tuntun pé Lọ́lí Mama, wọ́n kú ewu lọ́kù ọwọ́ lómi o. Tó ẹ má gbàgbé pé Lọ́lí Mama ní ká fi ó kọ méjì ránṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Àǹtí Àwẹ̀ní, ẹ fún wa lóko kan.
Èmi fún wọn ní Abíọ́dún.
Ayé bọ̀bọ̀ bò ó.
Abíọ́dún ni.
Ẹ má máa fi dákọ̀ ayé bọ̀bọ̀.
Inú ọdún ni wọ́n bímọ sí.
Ẹ bẹ́ẹ̀ ọdún ni.
Abíọ́dún ni.
Inú ọdún ni.
Abíọ́dún ni, inú ọdún ni wọ́n bímọ sí. Ẹ àtàbọ́dún rìn náà bọ́tà Abíọ́dún ni. Abíọ́dún. Ẹ
Inú ọdún yìí, àsìkò ọdún náà lọ bí mi.
Ẹ bọ̀ ní ọdún èwo?
Abíọ́dún ni.
Sọ́dún Ṣàngó.
Ìtúnú àwẹ̀.
Ìtúnú àwẹ̀ tí ẹ̀kọ́ ìgbà tí
Ẹ?
Ńgbà pa Jésù. So now ipa ṣe orin yẹn, ṣe é lọ kọ ni àbí báwo ló ṣe jẹ́?
Ah, mi ò kọ́ṣẹ́ orin o. Nígbà tí mo jáde secondary school, torí ọmọ Kwara State lèmi. Ọmọ Kwara State lèmi o. Ìfẹ́lódún local government, Igbó Òwú Òdù, ilé Àtọ́lágbé, Igbó Òwú lèmi, Ìfẹ́lódún local government. Ibẹ̀ ni màmá mi, ibẹ̀ ni bàbá mi, but Kwara State òun ni mo ti lọ primary school. Ibẹ̀ náà ni mo ti lọ sí secondary school. Mo wá pa mo gbà tí mo ṣetán pẹ̀lú yẹn, mo wá padà sékòó. Mo bọ̀ màmá mi ṣiṣẹ́, torí owó ni àwọn màmá mi máa ń ṣe. Wọ́n máa ń ta rice, wọ́n máa ń lọ Kaduna, wọ́n máa ń ṣe gbogbo ẹ̀, wọ́n máa ń ta ẹ̀yẹn lùbọ́. Mo wá máa ń kọrin tí n bá ń fọṣọ lọ́jọ́ Sunday.
Tẹ́ ẹ bá ń fọṣọ?
Tí n bá ń fọṣọ.
Irú orin wo lẹ máa ń kọ́ ńgbà yẹn?
Mo kò máa ń kọrin ni.
Ṣé wákà náà ni?
Wákà ni. Mo like orin Islam kí n máa kọ. Mo máa ń kọ, mo bá ń kọrin, àwọn àǹtí kan wá wà ní ẹ̀gbẹ́ ilé wa ń gba wọn ní, "Ah, lady yóò dẹ̀ lóhùn gan." Mo ní ẹ̀ẹ́n. Wọ́n ní àṣẹ káwọn mú mi lọ sọ́dọ̀ Alájà Sàláwà. Mo ní kí ni máa lọ ṣe ń bẹ̀? Mo náà màmá mi ò ní gbà o. Wọ́n ní à ó wá díjọ́ kan, wọ́n wá ṣọ́ mi títí títí tí jọ Sunday níjọ́ yìí, màmá mi ò sí nílé. Wọ́n wá mú mi lọ No, no, Èkó ni mo ti padà wá sí Èkó.
Ẹ dẹ̀ wà ní Kwara State nígbà yẹn?
Bàtí mo ti ṣe secondary school tán, mo ti padà sí Èkó. Wọn màmá mi wá jẹ́ ń ṣe kankan mọ́ ni pé kí ẹ máa pàwọ́ Kwara aláìka máa ṣòwò. Òwò ẹ̀wọ̀n yẹn ni mo wá fi ojú sí.
Ìyẹn òwò tí mọ́mì yín ṣe.
Bẹ́ẹ̀ni, òun ni mo wá fojú sí. Nígbà tó wá yá ní wọ́n wá sọ yìí pé ẹ máa lọ síbẹ̀. Àṣà lọ sí Alágbàdo ní ọjọ́ ìwọ̀n mú mi lọ́jọ́ sọ́lé apàdà ńjọ́ yẹn. Nígbà tí wọ́n dé,
Ẹ lọ sálágbàdo. Ìgbà yẹn wọ́n sì fẹ́ Kollington.
Bẹ́ẹ̀ ni, ọ̀dọ̀ Alhaji Kollington, General Kollington Àyìnlá, ọ̀dọ̀ wọn ni wọ́n wà ń gbà yẹn. Nígbà tá a wá débẹ̀, wọ́n wá sọ fún mi pé kí n kọrin. Wọ́n ní gbogbo ayé fọwọ́ sí o, aráyé gbọ́ o, Kọ́láwọlé mo bá lọ, ènìyàn pàtàkì Àyìnlá tí mo fẹ́ ṣe kò jẹ́ kí n gbọ́ o. Ọkọ táyé sọ fún mi, bàbá Yusuf, èṣù ó máa níyàwó lọ́la mú ọmọ o. Ọ̀kẹ́rẹ́ gòrí ìrókò ojú ọdẹ mọ́ alábẹ́ni sọ fún wọn pàwọ́ òun nílẹ̀ gbà ó, àwa ò ní gbà wọ́ sí sẹ́gbẹ̀ẹ́ sálá. Gbogbo wọn tó wà nílé wa ń sáré jáde pé ah, ta ló ń ohun
Ṣé màmá tún màmá ń kọrin ní àbí torí wọ́n rò pé Sàlàwá ló ń kọrin ní?
Ẹ pé ah, àwọn pé gbogbo àwọn tó wà wà nínú inú sitting room àti àwọn wá ń jáde. Alhaji Kollington Àyìnlá wa ní, "Ah, bó ní ìlú ẹ̀?" Mo ní Kwara State. Wọ́n ní níbo? Mo ní Gbòòwù. Ah, ah, wọ́n ní Gbòòwù lẹ́gbẹ̀ẹ́ lọ́ta, ìgbẹ́ ìlú wa yẹn súnmọ́ra wọn, kò ju bíyà bíi 10 minutes síra wọn lọ. Wọ́n ní ah, ah, Igbó Òwu ní Kwara State. Mo níbẹ̀ ní sàn lẹ́gbẹ̀ẹ́ lọ́ta. Mo níbẹ̀ kúkú náà ni. Wọ́n ní ta ni ìyá mi? Mo dárúkọ màmá mi. Wọ́n ní ta ni bàbá mi?
DJ Babs.
Wọ́n ta ni bàbá mi? Bàbá mi àti màmá wọn, wọ́n wá jọ jẹ́ ẹgbẹ́ kan tí gbogbo wọn ìjọ ń ṣe. Bí wọ́n ṣe ṣàṣọ pé ẹ̀ wọ́n bá ní ìwọ wàá máa bá wa kọrin o, ó ti di dandan o. Mo ní à, mo ní màá lọ jíṣẹ́ fún àwọn màmí tí n bá ti dé ilé o, ipe nǹkan tó bá pé wọ́n mọ̀ pé a wá sí ibi báyìí o, ipe wọ́n mọ̀ pé a wá sí ibi báyìí o, pé tí wọ́n bá lọ gbọ́ o. Àṣà kúrò ń bẹ̀ ǹjọ́ yẹn, Aláàjì, mo ṣáà délé, àṣà àparọ́ pé mo lọ síbì kan ni. Kí wá ní tuntun nǹkan tí mo fẹ́ sọ fún yín? Ńgbà tí wọ́n ti wá retí mi tán, wá rí mi ní ẹ̀dẹ̀ mọ́ àwọn star gbà yẹn, Aláàjì. Bàbá Aláàjì Kollington Àyìnlá, General Kollington àti Alájà Queen Salawa Àbẹ̀ní, wọ́n ṣe wá mi wá mo ṣe rèé o.
Ẹ Mọ́mì yín gbàlejò.
Hey! Ẹ wo, mọ́mì mi kọ́ ló gbàlejò, gbogbo ara mo ṣe gbàlejò. Hey, Ọlọ́run ọba òkè, Aláàjì, èmi ò tiẹ̀ mọ̀ náà. Wọ́n bá sọ pé náà sọ pé àwọn àǹtí yẹn náà ní wọ́n sọ pé àwọn béèrè lédi ọmọ kúkúrú yẹn, ọmọ Kwara State yẹn torí rúrubutu yẹn, Torí rùmùrùmù yẹn tí wọ́n béèrè.
Torí rùmùrùmù.
Ṣé rí èmi dẹ̀ wọ, èmi tiẹ̀ wà bóyá mò ń dáná lọ́wọ́ ni. Wọ́n bá sọ pé ní.
Ẹ̀ ń dáná gi.
Ẹ àyín náà stove tiẹ̀ ní, mò ń dáná stove lọ́wọ́ ń gbà yẹn. Bí wọ́n ṣe dé nìyẹn. Wọ́n bá sọ pé àwọn Alájì, hey!
Kọ̀lì kílẹ̀ pé.
Màmí bá ní, "Èyí ìwọ ọmọ ìṣòro ní kó bá wọn báyìí." Mi lé mi kọ́, mo ní kán wà mí mọ nǹkan kan pa ẹ. Aláàjì, gbogbo àdúgbò dàrú ni o. Gbogbo omi, gbogbo àdúgbò wá kún, gbogbo ilé, gbogbo títì wá kún, àwọn mọ́tò wá lọ. Náà bá sọ pé ṣe nígbà tí wọ́n lọ ṣáà kí màmí, wọ́n bá sọ pé àwọn dẹ̀ like ọmọ yìí o, pé àwọn fẹ́ kó máa bá yín ṣe, àwọn fẹ́ kó máa bá àwọn ṣiṣẹ́ ni, àwọn like ohun ẹ̀ kó ohun ẹ̀ Màmí ní à olórin pé àwọn ohun àwọn ọmọ ọ̀tá ni wọ́n máa ń kọ Orin wọ́n ní kò ń sọmọ ọ̀tá.
Mọ́mì yín rò pé ẹ. Ó ti bẹ̀rẹ̀. Ọmọ ilé lélẹ́yìí.
Abẹ bàbá mi, wọ́n bẹ gbogbo wọn ṣàtọ̀ pé kò sí wàhálà, pé àwọn ti gbọ́ sí náà wọ́n jẹ́. Ṣé nígbà tí wọ́n lọ tán, Aláàjì, ẹ wá wo iyì tí mo ní ní àdúgbò táwọn máa júwèé màá ní à àwọn ẹni Kollington, ọmọ Amda láti ọmọ Kollington yẹn nìyẹn, ọmọ Sàláwà yẹn nìyẹn. Ní àdúgbò yẹn, wọ́n wá fún mi ní orúkọ. Gbogbo yẹn wọ́n máa pè mí, "Ah, aláìkẹ́ o, ṣé o fẹ́ máa ẹ mọ̀ star gbà yẹn?" Àwọn star tó jiná gan.
Nígbà kò ní tí wọlé tọ̀ yìí ládùúgbò.
Ní àdúgbò, èmi nìkan àti Sàláwà, èmi nìkan ṣoṣo. Tó aṣáà ń wọ́n ṣáà wá, wọ́n fún mi lówó, wọ́n fún màmí lówó, wọ́n ra nǹkan dání. Mo ṣáà bẹ màmí, mo ní wọ́n ní ó dà, màá máa lọ, pé àwọn ti gbọ́. Àwọn ará àdúgbò wọ́n wá pè mí, aláìkẹ́ o, wá mú ọ lọ́dọ̀ Alájà Sàláwà. Mo lé mi kẹ̀, mo lé mi kọ́ ni fẹ́ mú yín lọ. Mo ní ṣe bẹ́ẹ̀ ni pọ́n mímì náà lọ. Ìjọ kan wá fẹ́ lọ ṣeré fún Alájà Biscuits, Alájà Biscuits tó wà ní Ìkẹjà. Wọ́n ṣe gbé mi lọ nìyẹn. Àwọn ní pé kí wọ́n pàdé wọn. Mo wá lọ ṣẹ́rígbà tí wọ́n fún mi ní máìkì, àwọn àgbàlagbà dẹ̀ ló wà ní ẹ̀yìn wọn tó ń bá wọn gbé.
Láì kó sí orin tẹ́lẹ̀.
Ọlọ́run, ẹ tẹ́ mọ Ọlọ́run bá ti fún yàn, Ọlọ́run ti fún yàn. Ṣẹ́rígbà tó gbé máìkì fún mi, tí mo kàn gbá, tí mo kàn test ẹ̀, àwọn máìkì gidi irú àwọn máìkì báyìí
tó tó jiná.
Tó jiná tó ń ṣe, tí mo gbẹ́nu sí máìkì báyìí, Ọlọ́run dẹ̀ fún mi ní kinní kan. Tó bá kọ́ mi ní nǹkan lójú kan, màá mọ̀ ní màá mi mọ̀. Ọlọ́run ọba ń gbọ́ bí mi ṣe kàwé lọ rẹpẹtẹ yìí o.
Ẹ̀bùn ni.
Orí mi pé gan o.
Ah, orí ò ṣe ní pé.
Orí mi pé o, orí mi pé gan o. Ṣé tó fún mi ní máìkì báyìí tí mo bẹ̀rẹ̀, wọ́n yẹn mú orin yẹn báyìí tí mo ń tẹ̀lé, ah, alájà kan wọ ẹ̀yìn ni pé Ta lọ́mọ yìí?
Àgọ́ tó wẹ́yìn pé ta lélẹ́yìí.
Ṣé ní gbogbo àwọn màmá tó kù yẹn báyẹn ranjú mọ́ mi nìyẹn bórí rédíò mo yẹn ń sọ.
Pé màmá ẹ̀ wo, àjẹ́ ayé òní pọ́n máa jẹ́ ọ̀run jẹ́ o, àjọ máa ranjú mọ́ra.
Wọ́n yẹn sọ pé ẹ kí ni kí gbàtà ṣeré tán, ṣáà nìkan fún mi lówó, wọ́n ṣe gbogbo ẹ̀. Mo ní mò ń lọlé, wọn ní kí n má lọlé, pé wọ́n tún ní ṣòó ní ọ̀túnla. Ah, mo ní báwo lọ ṣe máa ṣe? Mo ló dáa, ẹ jẹ́ káwọn pe àwọn màmá mi kán lè ṣe àlàyé fún wọn. Àṣà àtún lọ, wọ́n fún mi lówó, wọ́n raṣọ fún mi, wọ́n ṣe gbogbo ẹ̀. Ó di pé ǹgbà tó wọ́n wá di studio, wọ́n náà máa fi ijọ́ 3 kọ́ wa lórin. Wọ́n ti kọ́ mi lórin lọ́jọ́ kan ṣo. Ṣẹlẹ̀ gbàtà máa wọ studio báyìí, tí mo bẹ tí wọ́n gbé orin kalẹ̀ báyìí, ah, Alájí Kollington ni, ah, orí ọmọ yìí máa pé púpọ̀.
Ẹ kàn ń tún ti yín ni.
Wọ́n ní pé àrẹ̀mẹ̀rẹ̀ inú jẹ́ kan jà
Òye máa mi.
ẹ̀ pé àmúdá olórí elégbè mi àwọ̀ ẹni bí ogun wọn ṣe yarí nìyẹn pé olórí elégbè ẹ̀kẹ́ bó ló ti jẹ́ olórí elégbè ẹ̀.
Ebe yìí náà gbọ́ tí ń wí, ọjọ́ orí kọ́ la fi ń pè.
Kò ṣeé sọ, kò wá ṣeé sọ, kò ṣeé sọ.
Òótọ́ ni.
Àgbàfọ́ adúpẹ́ fún Ọlọ́run ọba.
Wọ́n rò pé ṣé ọmọ kúkúrú ni.
Ah, ọmọ kúkúrú yìí ni o, ọmọ kúkúrú yìí ni o.
Olórí elégbè.
Ah, Ọlọ́run ló fún, kì í ṣe èèyàn, ọmọ kúkúrú yìí ni o. Ọlọ́run ṣàǹbá wa ṣe pé ní pé àjọ ń ṣe ṣe ṣe, ó tó wá di pé àwa náà wà ló dá tiwa sílẹ̀.
Ṣé ńgbà tẹ kú o, ṣé èsì pé ìjà dé láàrin yín? Ṣe é pé kò yí sí láti wà pẹ̀lú ọ̀gá?
Ẹ yìí náà àrí ẹyẹ yìí kò sí jà.
Tọmọ iṣẹ́ bá good, ọ̀gá ò ní fi ọ lọ.
Ẹ but àwọn kan ní, àwọn kan náà ṣiṣẹ́ yẹn ní Mushin. Alhaji Mr Adeleke Abagani, àwọn náà pè mí níjọ́ yẹn. Wọ́n ní àwẹ̀ ní, wọ́n ní sá, wọ́n ní wàá wá ṣe jump. Mo ní jump? Mo ní kí ló ń jẹ́ jump? Mo lè mi ò ṣe jump. Mo ní mo wà níbì kan. Wọ́n ṣe lọ gba instrument nìyẹn. Wọ́n wá lọ ní kí n play ní Fáfolú lọ́dọ̀ Mashek ní Mushin. Wọ́n máa ń jẹja ń bẹ̀ yẹn. Ibẹ̀ náà tó lọ tó instrument, Alhaji.
Wọ́n máa ń jẹja.
Alhaji, ńgbà tí wọ́n kó instrument kalẹ̀, wọ́n ti kó gbọ́n boys fún mi ní pé mọ̀kútì ní boys mi tí wọ́n ti kó wa.
Láti ó lùlù.
Oh my God.
Láti ó ti fagbó
Ẹ wá, ẹ wá, ẹ wá wo títì títì wá. Ẹ wá, nígbà tí mo bẹ̀, mo wá ní ọmọ kan, obìnrin náà ń pè ní sọrí sọrí.
Tọ́jẹ́ elégbè yín.
Tó jẹ́ légbè ọmọ ẹ̀rọ sẹ́ni tí n bá ti kọ́ ní báyìí, ọmọ ẹ̀kọ́ ní sọrí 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 kúkú. Ah, wọ́n tún ní èwo tún lọ́wọ́ ọmọbìnrin yìí. Ayi, bá ṣe bẹ̀rẹ̀ níta fi bá ṣe bẹ̀rẹ̀ eré, bá ṣe ṣeré lọ nìyẹn o.
Bẹ́ẹ̀ ṣe gbàgbé tẹ́ ẹ̀ ṣeré lọ.
Bá ṣe àwọn kan ṣeré kiri tiwa náà kan pawó ni.
Bó ṣe di pé iṣẹ́ bẹ̀rẹ̀
Inú mi dẹ̀ ń dùn, iṣẹ́ eré má dùn púpọ̀, ó má dùn gan. Wọ́n yẹn ń kó fún wa rè, wọ́n yẹn ń kó fún wa, wọ́n kówó sí wa lápò, ráṣọ sí wa lọ́rùn. Mo ní à eléyìí eléyìí la wa ṣe àṣe nǹkan míì mọ́ báyìí tẹra mọ́ láti gbà yẹn nìyẹn o.
So bí ẹ ṣe dádúró nìyẹn.
Ọ̀láì.
Bó wá nìyá?
Ẹ aṣàlàyé fún wọn, aṣàlàyé fún wọn náà ni.
Pé mọ̀mọ́ a ti ń gbèrè àyè.
Àgbèrè àkànlọ́mọ́dọ̀ àgbèrè, Ọlọ́run ló mẹ́rẹ́ wá, a sì ń ṣeré lọ́ntì a.
Ọlọ́run kọ́ pásíkò tó.
Ẹ àsìkò tó ni.
Lẹ́ bá ń gba eré lọ.
A kàn ń gbèrè lọ́ntì wa ni.
Bọ̀ bí ẹ ṣe ń kówó fún yín tí gbogbo ẹ̀ ń dùn yùngbàyùngbà yẹn.
Yes.
Ṣó nígbà tẹ́ ẹ lè rántí rí?
Ah!
Ọjà tí ò dùn mọ́ yín nú.
Ní ọjọ́ kan tí
Kọ́ máa jẹ́ pé láti ìgbà ìgbà àdúgbò ìgbà náà ni.
Irọ́. Mo rántí ọjọ́ kan, mo ń lọ sí afẹ́ lọ play ní Àjàngbàdì, àti gba instrument. Bàbá olówó kan ló pè wá, ìyàwó ẹ̀ bímọ láti Ìbàdàn náà ti pè wá. Wọ́n pe aláàjì yẹn ní má ṣe ibì kan àbí ọlá ò ṣe ibì kan, àwọn ni wọ́n pè wá. Wọ́n ní ká wá lọ play fún ìyàwó àwọn tó bímọ. Ìgbìrà ní lady yẹn ní instrument bá rìn, ó bá rì mọ́lẹ̀, mọ́tò bá rì mọ́lẹ̀. Eré ọ̀sán Mọ́tò bá débẹ̀ láago 2 òru, àbá rí instrument. Bàbá olówó bá sọ pé àní lọ. Mi ní kò sí wàhálà.
Ẹ ní lọ bo?
Ipe àní lọlé, pé àwọn ti gbowó, ipe àwọn mo ní gbogbo ala wà ń bíbá. Mo ní yẹ̀pẹ̀ pọ̀ lọ́nà ọbẹ̀ yẹn, mọ́tò lórí ìmọ́lẹ̀ síbẹ̀, kò sí nǹkan tá a fẹ́ ṣe. Wọ́n ṣàbá wa bẹ bàbá.
Kí ni wàá ní ẹ máa dúró ṣe?
Wọ́n ní pé àwọn máa mú wálẹ̀ ní ipa àní lọ, ipa àti jẹ gbèsè. Ẹ ṣáà ní Sọ wọ́n ṣàtọ̀pọ̀ wọn ní wọ́n ṣàbá wa bẹ̀ wọ́n, wọn náà wọn ò ní pè wá mọ́.
Ẹ bá náà rí pé yàgbẹ́ wà lójú ọ̀nà ni.
Wọ́n ṣàtún yá, tún yá, tún bá wa bẹ̀ wọ́n, wọ́n tún pè wá níjọ́ kan, kò sí wàhálà. Nìbàdàn láti lọ play ní ọ̀rẹ́ méjì. Láti lọ play ní ìgbà yẹn, kò ṣáà sí wàhálà. Ìjọ kan a lọ play lọ́nà Abẹ́òkúta, oko Abẹ́òkúta, wọ́n ṣe da ìjà lọ sí wa rèé.
Wọ́n dà sí sí ẹ máa dà.
Ìjà lọ, àwọn kíní kòkòrò ìjà lọ yẹn, wọ́n kàn dà sí ibi instrument wa ni. Ah, play tilẹ̀ fi mọ́, wọ́n kàn dé gbogbo kòkòrò wa tó mọ́ gbogbo instrument. Nígbà tó máa di àwọn ní ẹ láwọn wo ló ṣiṣẹ́ yẹn fún wa? Kìkún ṣe olórin ẹgbẹ́ wa, àwọn tó máa ń kọrin ìyá Síkírá, bàbá Síkírá ni.
Àwọn bàbá bàndìrì.
Báńdìrì kọ́, báńdìrì kọ́, àwọn bàbá Síkírá tó máa ń kó speaker wá pé bàbá kìnnì kan ló fẹ́ jó o. Wọ́n ṣe da ìjà lọ, gbogbo eléré wọ́n ṣe da ìjà lọ.
Ṣé gbogbo eléré ni?
Bẹ́ẹ̀ ni.
Bó ṣe mọ̀ bàbá tí wọ́n kúrú káàkiri.
Irọ́, irọ́ o, gbogbo eléré ni o. Wọ́n kàn da ìjà lọ síbi instrument wa. Nígbà wo ni instrument ti sọ̀rọ̀? Àtàlẹ́ aago 6:30 àárọ̀, gbogbo ìjà lọ wá lọ.
Wọ́n lọ sùn, wọ́n ti ṣe night.
Ọ̀tá wa wá sunkún lọlé, àríkọ́bọ̀ àrí kankan. Ìjọ kan náà ti lọ sí Ìjẹ̀bú Waterside. Bàbá kan mo kó Ìbàdàn tí mo sì ní kí ọ̀rọ̀ ni mo ní kókó ní bọ́ǹfọ̀tò òní, mo ní kókó instrument pàdé mi ń bẹ̀ yẹn. A bá lọ síbẹ̀, olórin méjì náà pé wọ́n náà pò ní fújì kan. Àwa dẹ̀ máa ń kó instrument ńláńlá kiri. Wọ́n ṣe di pé Àbí bàbá Ọ̀túnba yẹn bá sọ pé, "Ah, ta lẹni tó fẹ́ kọrin bí?"
Tọ́lá fẹ́ dẹ́rùbà wọn ládùúgbò bẹ́ẹ̀.
Mo ní èmi ni. Wọ́n ní ẹ ìwọ ni ló wá kó àdúrú instrument yìí wá. Mo ní ṣèbí ẹ̀yin náà pelére yín, apelére tiwa ni. Náà bá sọ fún mi pé kí n má bàa sọ nǹkan kan. Mo ní kí n má bàa sọ nǹkan kan bíi ti báwo? Àṣé irọ́ Èkó ni mò ń pa.
Mídẹ̀mídẹ̀ ò dẹ̀ dé wo level àárín yẹn.
Aláàjì, ṣé nígbà tá a máa bẹ àti kọ́kọ́ test gbogbo ọmọọṣẹ́ mi ti test àti ṣe gbogbo ẹ̀, gbogbo àti dúró pé àwọn olówó Èkó dẹ̀ náà pé wọ́n, àwọn ìyá aláṣọ yẹn, ìyálọ́jà náà wà ń bẹ, Alájà Fọláṣadé Òjò, gbogbo wọn náà wà lójú agbo yẹn. Ṣé nígbà tí a máa bẹ̀rẹ̀ tá a máa ṣe ẹ̀ ló báyìí, generator kan ṣe parapapapapapa.
Báwo?
Báwo àṣeré o. Olórin tọ̀hún yẹn wá, wọ́n ní pé instrument ti wá ń wọnú instrument tí wọ́n ní ọ̀hún ń gbé, kò jẹ́ kí tiwọn yẹn dún dáadáa. Mo ní àwa kọ́ tí wọ́n ní olóhùn á gbá mi létí. Mo lẹ́lẹ̀ gbá mi létí, ẹ ṣe máa gbá mi létí.
Tẹ́tí yẹn nìkan ni.
Mo lẹ́ ṣe máa gbá mi létí. Ó ní ẹ èmi bàjẹ́ tẹ́ èmi ò lè lo ẹ̀ ní mo lára lè lo instrument.
Ẹ ní gbọ́ táwọn
Ńgbà tó máa di ní aago 7 alẹ́, instrument wa bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Àdẹ̀kógbá wa, àdẹ̀ ń lọlé wa. Ọ̀tá wa asunkún lọlé ni o. Waterside la lọ́njọ́ yẹn o, lọ́nà rẹ̀ lọ́nà rẹ̀ la lọ níjọ́ yẹn o. Asun alájì tí bá ní kí n máa kà á, ẹ wo, ẹ jẹ́ ká dúpẹ́ fọlọ́run.
Láì mọye ìgbà tí tẹ́ ẹ ti lọ tí ẹ tẹ́ ẹ mú owó wálé.
Ìyẹn tiẹ̀ pọ̀. Ìjọ kan aláàtẹ̀ lọ ṣeré ńjọ́ kan, mo bá gbàgbé, mo bá sùn, mo bá fi owó rọrí, wọ́n bá gbé gbogbo owó lọ.
Wọ́n kàn ra gbórí yín òkè báyìí.
Wọ́n bá gbé gbogbo owó lọ nínú láìlọ́ọ̀nù. Èmi àtàwọn ọmọọṣẹ́ la bá tún bẹ̀rẹ̀ wàhálà, la bá tún bẹ̀rẹ̀ wàhálà eléyìí, la tún sọ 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 àrówó. Mo ṣá wọ́n wò pé ṣé mi ǹjẹ́ ṣé jẹ́ orin, ṣé mi ò ní fi iṣẹ́ ilé ṣá, torí pé gbogbo nǹkan tí mo ti rí ní Ńgbà tí àdé àwárówó àrí kankan, à lọ sóde ńgbà míì, àdèdè pa a ti máa lérò pé a máa pawó, àní pawó o, àní pa owó o.
Ẹ̀bùn ní sì ń bẹ lára yìí.
Wọn á kàn ẹlòmíì inú kan dájà alẹ́ kan, ọmọ ọ̀tá dájà alẹ́ kan, sọ pé yẹn àfúnni èló la pátẹ́ tó ní ká máa fún yín Ẹ́ adúpẹ́ fọlọ́run ṣá, alhamdulillahi rabbil alamin.
Ẹ torí Ọlọ́run. Ọjọ́ wo làǹfààní kọ́kọ́ wájú tẹ wá rò pé ẹ àṣọ náà ló ní máa kọrin?
Ẹ ṣeun. Ìjọ tí àǹfààní kọ́kọ́ wá ni máa nǹkan pè mí pé òun fẹ́ kí n lọ sí South Africa. Mo ní kí ni mo fẹ́ lọ ṣe? Wọ́n náà fẹ́ lọ kí n lọ kọrin ni. Mo ní ẹ̀, wọ́n ní ṣé mo ní passport?
Orin ìlú èbó.
Ẹ mo ní mi ní. Wọ́n ní kí n lọ ṣe passport, alájì.
Eré ni àwọ̀dá ni.
Ọlọ́run bá ń gbọ́, mo dẹ̀ ṣe passport. Ọlọ́run bá ń gbọ́, mi ò dé embassy, mi ò débì kankan. Wọ́n dẹ̀ tún ní kán wá fún mi ní visa ńlẹ̀. Alájì alánàmú ló ṣe fún mi, mi ní gbàgbé láéláé. Alánàmú ni. Mo ní bàbá nítorí tó ní kán wá fún mi náà ní mo èdè mo bá ṣe, mo bá visa ń bẹ̀. Mo ní mo ní ṣé mò ń lọ ni? Ó ní ẹ, ó ní àwọn máa ra ticket. Week tó máa tẹ̀lé, bàbá ti ra ticket o. Bàbá ní kí n máa lọ. Mo tún lọ. Ibẹ̀ ni mo ti pàdé àwọn agogo ayọ̀ tí gbogbo wa ti mọ́ra wa. Mo ní ẹ ibẹ̀ ni mo ti pàdé gbogbo àwọn agogo tí gbogbo wa. Mo ní mi ò ná kọ́bọ̀, wọ́n dẹ̀ ṣe dáadáa pẹ̀lú mi. Ọlọ́run ti ṣoore gan, Ọlọ́run ti ṣoore. Àbígbà tí mo mọ governor wa, Governor Ambode.
Ambode tí mo rí pé ẹ̀sùn ní fámbọ̀dé nígbà yẹn.
Yéèpà, gbogbo tó bá ti fẹ́ ṣe báyìí ní State House, wọ́n máa sọ pé ọmọ oníwákà yìí ni kẹ́ pé o, Ọmọ oníwákà yìí ni kẹ́ ẹ pé o adẹ̀ ń jọ Ọlọ́run àtàrà wọn rí nǹkan tó dáa tó dáa tó dáa tó dáa tó dáa.
So A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Alhamdulilayi. Alhamdulilayi.
Àwọn àǹtí tí ẹ wá àbíkẹ́jẹ́ sọ pé àwọn mọ̀mọ́ tí wọ́n sá fún yín lọ́jọ́ sí àtàwọn tọ́jú oníwákàtí ń bọ̀ lẹ́yìn, ìmọ̀ràn wo lẹ ní fún ọ? Tó ṣe pé àwọn kan máa wò yín.
Bẹ́ẹ̀ ọ̀tẹ̀ pọ̀.
Èyí tó sì máa ń kọ́ mọ̀ ni pé ibi tá a bá lé ayé dé, wọn wà ní wòyìn bí kẹ́ ẹ máa lọ sókè, ẹ̀yin lẹ̀ nígbà bí kọ́ta ayé wálé.
Ah ah. Ẹ Àwọn ọmọ ń dá fi ń ṣẹ́gun wọn.
Káwọn wà ń bẹ̀.
Ah, àdúrà ni àwọn ò ní sùn torí tiwọn. Bó bá ní ìwọ tó bá sọ pé ìwọ burú.
Ọba ló sí èrè.
Ẹ bá lọ burú, àwọn kan buyọ̀. Wàláì sùmọ́bì láìláì láìláì bí kẹ́dà lọ kó má dé mọ́ ni wọ́n kàn máa bẹ́ẹ̀ fẹ́ yín ni.
Ẹ̀dùn.
Wọ́n kọ́ wọn fẹ́ràn, irọ́ ni wọ́n fẹ́ràn ẹ o.
Kí ló fà á tí ilé ayé fi rí bẹ́ẹ̀ yẹn náà?
Tí mo mọ̀ yìí pé tó fà á ṣe pé ó ti wà tipẹ́tipẹ́. Ó ti wà tipẹ́tipẹ́.
Bó ṣe wà tipẹ́tipẹ́ nìyẹn.
Ó ti wà tipẹ́tipẹ́ ni, ṣùgbọ́n ṣe ní gbogbo ẹni tó bá ní ayọ̀ ọkàn tó dẹ̀ ní ìgbàgbọ́ síwájú Ọlọ́run, kò dìgbà tá a bá bínú ọmọ làkejì ká tó ga. Dúró tọlọ́run tiẹ̀, èèyàn ò ní nawọ́ sọlọ́run kọ́lọ́run náà ṣẹ̀ sí. Láìlà sí láìlà ìlà wà tẹ́dà ẹ̀dá ò lè san oore tán, Ọlọ́run ló ń san oore, ṣùgbọ́n tẹ́dà bá ṣe oore fún ẹ, ìwọ náà try kò san oore díẹ̀. Try kò san oore díẹ̀ fún wọn. Tẹ́dà bá ṣe dáadáa sí ẹ, tó bá fi bí sú alájì ó tàn wá sunkún o. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ ọmọ míì tó ń jìyà kiri ayé.
Á sunkún.
Á sunkún, ẹ á sunkún. Ọlọ́run ní gbẹ̀bí fáláre. Ẹ̀yin ò ní lọ́wọ́ sọ́lọ́run kọ́lọ́run nọ́ọ̀sẹ̀ sí i. Gbogbo wa tó ní ṣe rí, à ń kírun ni o, à ń gbàwẹ̀ ni o, à ń lọ ṣọ́ọ̀ṣì ni o, à ń lọ mọ́ṣẹ́, òun kọ́ ló fẹ́ gbé wa déjọba ọ̀run. Ìwà oníkálukú, ẹ ṣáà mọ̀ bá a ṣe mọ́ra.
Àbí.
Ìwà oníkálukú, àwa náà dẹ̀ tún ní lónìí, ẹ̀yin náà tún ní lónìí, a sì wá bàjẹ́ lọ́wọ́ ara wa.
Láàrin ìgbà náà sì rèé.
Wàláì tàláì.
Ẹ wá dúró, ọpẹ́ tó ti ń gorí ọpẹ́.
Ní ọpẹ́ tó pọ̀, alhamdulilayi.
Ọpẹ́ ń gorí ọpẹ́ ni.
Ọ̀dà ò ní ṣe dáadáa. Tó bá ẹ̀dá kan bá ṣe dáadáa sí ẹ, tó bá fi bí sú ẹ̀yin ní ẹni kọ́lọ́wọ́n bá kó filẹ̀. Bó ṣe pé wọ́n mọ pé kó máa sọ̀rọ̀ yẹn ní bàjẹ́, kẹ́tì ìjọ jẹ, kẹ́tì ìjọ mu, kó wọ́n máa sọ pé yẹn àmọ́ bó ṣe ṣe, àmọ́ bí ẹ kò sí wàhálà bó ṣe ṣe yẹn, ìwọ náà try kí ìwọ náà ṣe tiẹ̀ bẹ́ẹ̀.
Ó di pé wọnú Ọlọ́run.
Ẹ nà ìwọ náà ṣe tiẹ̀ bẹ́ẹ̀.
Àmọ́ mo á fẹ́ torí síbẹ̀ náà, mo fẹ́ kẹ́ fún ẹ nímọ̀ràn.
Ẹ ìmọ̀ràn tí mo Ìmọ̀ràn tí mo lè fún wọn ní pé kó ní kálukú, ẹ jẹ́ ká ṣe sùúrù, ká dẹ̀ súnmọ́ Ọlọ́run, ká dẹ̀ gbajúmọ̀, ká gbájúmọ́ iṣẹ́ tá à ń ṣe, ká sì ní tẹríba.
Àwọn oníwákàtí ń bọ̀ lẹ́yìn.
Ṣe é ráwọn tó wà láyé ń sìn, àwọn èèyàn ní ọ̀hún wọn respect èèyàn o, wọn respect èèyàn o. Èmi bí èmi ṣe ń wà yìí, kò sẹ́ni tí mi ò kí ń respect nílé ayé mi.
Kẹsẹ̀ dẹ́yìn respect.
Kò sí ẹni tí mi, ṣùgbọ́n ẹ lè máa sọ pé yẹn ṣèbó ń kọrin, èmi náà ń kọ tèmi ni, ṣèbó ń kọrin kẹ̀.
Orin yàtọ̀ sórin o.
Orin yàtọ̀ sórin, kì í ṣe wótòwóró atatantótó láyéláyé. Ṣùgbọ́n èèyàn, ẹ jẹ́ ká ní ìwà rere, ká dẹ̀ ní sùúrù, ká dẹ̀ ní tẹríba, ká dẹ̀ súnmọ́ Ọlọ́run. Òun ló lè gbà wálẹ̀ o, Ọlọ́run ló lè gbà wálẹ̀ o. Kò sí ẹni náà, Ọlọ́run ni o. Kẹ́dà súnmọ́ Ọlọ́run dáadáa, kò dẹ̀ ní ìwà rere, torí pé ìwà lẹ̀sìn. Gbogbo tá a bá ń ṣe láyé, ìwà lọ́lọ́run á fi jọ́ọ̀jì ẹ o. Ìwà ni o. Ìwà òbí mi ló kó bọ́ ọmọ tó mọ̀ mí ìtìfìdí rádaràda nílé ayé yìí o.
Ṣé pé wà òbí tó máa ń kó bọ́mọ?
Oh my God.
Ìwà tóbi bá wù.
Ìwọ tó o fẹ́ ọkọ, tó o fẹ́ ọkọ, tó o mú ọkọ, tó o dé mọ́lẹ̀, tó o ní kó má ṣe dáadáa lé ayé àbí kó má fẹ́ ìyàwó lé ẹ. Ṣé nípa àwọn obìnrin tá a bá ti ń dàgbà lọ, a nídìí kọ́kọ́ wá fẹ́ ìyàwó lé wa.
Ah, ẹ mọ̀mọ́ jáwé àwọn èèyàn gbọ́dọ̀ gbọ́ tẹ̀ ń sọ.
Tó bá gbọ́ kán gbọ́.
Torí àwọn èèyàn mi.
Òótọ́ ọ̀rọ̀ korò. Èmi máa ń sọ fọ́kọ tèmi.
Wọ́n pè é sí.
Èmi máa ń sọ fún ọkọ tèmi.
Wọ́n pè é sí.
Ṣé nígbà tí n bá lọ Ṣé tí n bá lọ sílùú òyìnbó, tí n bá lọ kọrin, ṣé kí ọkọ mi máa lọ sí kitchen, kí prof máa lọ sí kitchen, kó wá lọ mọ?
Ìyá fífò nígbà.
Ó di dandan kọkùnrin fẹ́ yàwó o. Ìyàwó kan ò tókun ẹ̀, ìyàwó kan ò tọkùnrin.
Àwọn obìnrin ọmọ ní fẹ́ gbọ́ tẹ̀ ń gbọ́ kọ́kọ́ yín.
Irọ́ ni. Wọ́n ò ní gbọ́. Kí ni wọ́n máa gbọ́? Kò sí nǹkan tó fẹ́ ṣe, wọ́n máa padà gbọ́ náà ni.
Ẹ̀ ń pa àwọn obìnrin mi. Ìgbọ́n bá lo bàbá tẹ́yìn bàbá ti kán, wọ́n á wá ní kó lọ fẹ́ yàwó.
Ẹ wọ́n ní kó lọ fẹ́.
After 70.
Ẹ ńgbà ó lọ fẹ́, ṣé ẹlẹ́dàá bàbá gan wà ní bí obìnrin náà ni ó máa bí? Ẹ jẹ́ ká máa ṣe dáadáa, ẹ jẹ́ ká tọ́jú ọkọ wa, ẹ jẹ́ ká ṣe dáadáa fún àwọn ọkọ wa torí àtibọ̀tán àwọn ọmọ wa ní o.
Ẹ̀kọ́ lẹ tó ẹ̀kọ́ lẹ tó kọ́ àwọn èèyàn yẹn.
Nǹkan kọ́kọ́, alájì.
Sí òsì.
Alájì.
Ẹ̀kọ́ òní ń kọrin.
Nǹkan kọ́kọ́ o, àtibọ̀tán ọmọ ní o. Gbogbo dáadáa ọmọ, ìgìdísí ìyá ẹ̀ ló wà o. Ìwà tó o bá wù sọkọ lọ́lọ́run àfi jọ́ọ̀jì lórí ọmọ ẹ o. Ìwà ni o.
Tó.
Àìdè òbí mọ fọ́kọ ni o, òbí mọ fọ́kọ ni o, ìwọ ṣe dáadáa tiẹ̀.
Bóbi ọba tiẹ̀ bímọ, ó lè bí àlàáfíà. Ẹ wo mi, obìnrin tó fún yẹn lálàáfíà, ọbẹ̀ táyì tó bímọ tí ò fún yẹn lálàáfíà.
Ó ti tán.
Ah, kí lẹ̀ ń sọ yìí?
Ó ti tán.
Bóbi ọba ti bímọ tó bí àlàáfíà, tó jẹ́ pé ọkọ ń rínú rò, iṣẹ́ rẹ̀ dẹ̀ ń lọ déédéé.
Ó ti tán.
Ọ̀ọ̀, Ẹni tó bímọ, ọmọ ni ó sin.
Kí ló tún kù? Ẹni tí ò bí, ọmọ ní ó sìn.
Béèyàn òbí Ọmọ ni ó sin.
Ẹ ṣáà lè bókú èèyàn ní láàrin títì kan ní wọn ò ní sìn.
Ìrí òkúta àrígẹ òkú ẹ tó bímọ ni. Ẹ wo bàbá tí Àgbàlá Gabriel gbé wa lẹ́jọ́ mẹ́ta yìí, ẹ wá dúró ọmọ tó bí.
Bàbá sì jáde, ó lóun ò bímọ kankan.
Ṣẹgbọ́n, ó rẹ̀ bímọ.
Ìwà ni ò jẹ́ kí ọmọ kankan ó súnmọ́.
Ẹ nà án.
Ọwọ́ kò ní at 80 something.
Kí ni mò ń sọ fún yín nísìnyí nípa ìwà rere?
Ẹni pé ó ní ìwà lẹ́pa ní kinní yẹn sí.
Ìwà ni o, ìwà ni o. Ẹ jẹ́ ká máa ṣe dáadáa, ká tọ́jú ìwà wa, ká dẹ̀ ṣe sùúrù, ká dẹ̀ ní respect, ká dẹ̀ mọ̀ tá à ń ṣe. Ọlọ́run á gbà fún gbogbo wa. Ojú òní tì wá, iṣẹ́ wa ò ní dìṣẹ́ mọ́ wa lọ́wọ́.
Tí ò sí gbẹ̀ ń lọ.
Alibarika nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam.
Ẹ fẹ́ wò
Ẹ̀mí gbogbo wa ló máa gun. Àárẹ̀ ló wá ń tóyàn, Ọlọ́run ní fàárẹ̀ tó ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo ń tà fojú ọwọ́ kójọ, ànífẹ̀yìn ọwọ́ dànù.
Àmín.
Alibarika nàbí wa Muhammad sallallahu alayhi, gbogbo lílọ bíbọ̀ wa ayọ̀ ló máa ma. Iléeṣẹ́ yìí ò ní bàjẹ́ o.
Àmín.
Iléeṣẹ́ yìí ò ní bàjẹ́.
Àmín.
Ayé Alhaji Quadri ò ní bàjẹ́.
Àmín.
Gbogbo àwa tó gbójú tó ń wò wá, gbogbo etí tó ń gbọ́ wa, ìbànújẹ́ kéré tóbi, Ọlọ́run ò ní fi kẹ́ni kọ̀ọ̀kan wa.
Àmín.
Gbogbo iṣẹ́ wa ò ní dìṣẹ́ mọ́ wa lọ́wọ́. Gbogbo ẹ̀yin tó wà ní diaspora, gbogbo yín pátápátá lẹ̀ máa kéré òkòdélé lágbára Ọlọ́run Ọba. Gbogbo ń tẹ́ ẹ ti rì mọ́lẹ̀ tẹ́ fowó ṣe kò ní jóná mọ́ yín lójú lágbára Ọlọ́run.
Àmín.
Gbogbo ibikíbi tó ní kálukú wa wà, gbogbo iṣẹ́ ìṣe wa kò ní dìṣẹ́ mọ́ wa lọ́wọ́ lágbára.
Àmín.
Ọmọ wa ò ní kú, ọkọ wa ò ní kú, aya wa ò ní kú, àwa náà ò ní ṣá. Àárẹ̀ ló ń tẹ̀dá o. Ọlọ́run ní fàárẹ̀ tó wa nígbèsí ayé wa. Ọlọ́run awọlá àwẹ̀ tá a ṣẹ̀ṣẹ̀ parí, awọlá títóbi Ọlọ́run Ọba, awọlá àsìkò tá a wà, awọlá kún fàyà kan, awọlá kàábà, awọlá tító, awọlá òbí yìí tàtàrà wọn jáde, awọlá àwọn ọmọ kéékèèké tí wọ́n ké àlùkùránì lọ́wọ́, awọlá àwọn àgbàlagbà tó ń fẹ́ wú orí sí lọ́hùn, awọlá àwọn obìnrin tí wọ́n ń tijú ọkọ wọn, awọlá àwọn ọmọ kéékèèké tó ń muyàn nígbà yàyà wọn. Ẹ̀mí gbogbo wa ló máa gùn. Wàràfà náwó mọ́ńkánná àlíyà àti bọ̀tán gbogbo wa ló máa dà. Ọ̀làhínà àtẹ̀yìnà bisimilayi rahman rahim iná àtẹ̀yìnà kàlíkà zara wazali li rọ̀bíkà wàlíyà iná sàlì aka wàlíyà abta làwùlà wàlà kò hata ìlà bìlà àlíyà.
Àti àwọn ènìyàn dákun mi ẹ DJ Babs, ẹ̀yìn ẹ̀ka iná àti iná tí ibi microphone ọ̀hún yẹn ń bọ̀, ẹ̀ ti sùúrù, ẹ̀ má kánjú. Ọyẹ ẹ̀kan ó lówó nú o.
Àríkàwùsára yẹn èmi máa ń like.
Kàlíkà sára.
Tó ayé gbẹ̀ngbẹ̀ àǹtí àwẹ̀ nírè ṣé kí lẹ́ni tẹ́ fẹ́ bí ọ́ torí wọ́n ti ń lọ.
Ẹ àti ń bọ̀ báyìí.
Kí ni bá a rí lórí ọ̀rọ̀ justice for Mohbad?
Ṣé lórí ọ̀rọ̀ ti ikú gẹ́gẹ́ bí olórin tí wọ́n jẹ́ àbí?
Gómìnà táwọn náà jẹ́.
Èwo nìyẹn?
Wọ́n ní bí ò tiẹ̀ ju ìṣẹ́jú kan lọ pé gbogbo eléyìí tó mi Nàìjíríà tìtì nípa ikú Mohbad. Wọ́n ní ṣé ó ní nǹkan kan tẹ́ ẹ rí sí i pé
Nǹkan tí tó dùn mí níbẹ̀ jù níṣẹ́ rí i pé kọ́mọdé kú lọ́dọ̀ kò ń ṣe nǹkan tó dáa.
Kò ṣe tó dáa.
Especially àwọn òbí ẹ̀ tán bá ń wo àwọn ẹgbẹ́ ẹ̀
Ṣé ẹgbẹ́ máa ń sọ̀rọ̀ yẹn?
Láhìláhìláńlá Muhammadu.
Táwọn òbí ẹ̀ bá ń wo àwọn ẹgbẹ́ ẹ̀.
tán bá ń wo àwọn ẹgbẹ́ ẹ̀, Aláàjì, ìbànújẹ́ ńlá ni o. Ìkọ́kọ́ tí mo lè sọ ń bẹ̀ ni pé Ọlọ́run Ọba Elédùmarè kó bá mi fún àwọn òbí ẹ̀ ní sùúrù, kó bá mi rọ̀ wọ́n lọ́kàn. Ọlọ́run ló lè gbé kúrò lọ́kàn wọn, kì í ṣe ọmọ ẹ̀dá, kì í ṣe ọmọ ẹ̀dá o. Ọlọ́run ni o. Ẹ máa kéèyàn fi ẹni wọ́n ní fa abẹ́rẹ́ gúnra ẹ wò Kó tó fi gún ẹlòmíì àkóyí sí.
kó tó fi gbẹ́ lómi.
Ọlọ́run Ọba Elédùmarè á bá a ṣe kúrè sinmi fún gbogbo àwọn tó kù. Ọlọ́run á jẹ́ kán jẹ́ àjẹmọ́nú fún wọn, wọn á dirú, wọn á di gbogbo dáadáa tí ò dúró ṣe. Ọlọ́run Ọba Elédùmarè á jẹ́ kí àwọn tó kù, á jẹ́ kí wọ́n lè ṣe.
Àmín.
Tóbi ọlákúlé wà láwù kan bisimilayi rahman rahim.
DJ Babs.
Kúlé wà láhàd aláwù sọmọd lámúyálídé wà lámúyóládì wà lámúyà.
Ìyẹn ò ní kálí kó sára nù.
Adu amina yànlá. Olórin pọ̀ ń bí o, Aláàjì.
Kí ló wu olórin Ghana ìwà àwọn ti ọ̀gá Ghana nìyẹn.
Àwọn ọ̀gá ńlá Ghana.
Àwọn Ẹnìkan ló lọ̀gá ńlá Ghana jẹ́ òní mo ní ṣe nù àdọ́gà ńlá Ghana mọ̀.
Làkàsẹ́rà.
Kí lẹ fẹ́ bí àǹtí ìyàwó ẹnìkan tó lọ. Ẹbí sara tó dúró mọ̀ ẹ sì ká iná àti ìrẹsẹ̀ wá ti bí ọ́n tán.
Tẹ̀mísọ́ báyìí ti ní kàkà.
Ó yá, ó yá, ó yá, ó yá.
Ẹ́ẹ̀, mama, ẹ ti sọ ọjọ́ tínú yín dùn jù.
Ẹ́n? Bẹ́ẹ̀ni.
Ẹ dẹ̀ ti fún àwọn tó ń bọ̀.
Bẹ́ẹ̀ni.
Tá ń bọ̀, ẹ̀yin oníwákàtẹ́ ń bọ̀ lẹ́yìn.
Tẹ́ ń bọ̀ lẹ́yìn.
Ẹ wákà kọ́ lèmi nǹkan.
Kí wàá ní.
DJ lèmi.
Ó dáa, ó yá.
Àmọ́ kí ni nǹkan tẹ́ lè sọ fáwọn ọ̀dọ́ níta nípa ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà?
Generally.
Generally, torí ebi ń bẹ lóde, ẹ má jà parọ́. Kí ni advice tẹ́ lè fún wọn gẹ́gẹ́ bí, torí bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀, ẹ jẹ́ kí n mọ̀ wípé bọ́ ṣe tọ́ ọ yín ó dẹ̀ yàtọ̀ sí generation tí ó wà níta ní.
Ebi Bẹ́ẹ̀ni.
Ẹ jọ, kí ni advice tẹ́ lè fún àwọn generation tó
Generally.
Ẹ ṣeun, mo dúpẹ́. Ṣẹ́rí, wọ́n bá tọ̀yàn, èyí náà tó tún rẹ̀ tọ̀. Wọ́n bá bíyàn, èyí náà tó tún rẹ̀ bí. Ṣẹ́rí generation tó wà ní tàǹsìn, mo sọ fún yín, àwọn ọmọ kì í gbọ́ràn.
Wọn kì í gbọ́ràn.
Wọn kì í gbọ́ràn. Ṣẹ́rí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, òbí wọn ń bá wọn wí o, òbí wọn ń bá wọn wí o. Ẹ já sọ tó tọrọ o, torí tẹ́lẹ̀ òbí bá sọ pé ẹ òbí ò bá wí, tí ẹ náà wà nulẹ̀ ẹ̀, wọn gbọ́ràn, wọn gbọ́ràn náà. Gbogbo ọmọ kọ́ ló ń gbọ́ràn. Àdúrà àti sùúrù la máa fi bọ́mọ lò ó. Àdúrà àti sùúrù.
Gbogbo ọmọ tó bá dẹ̀ ń ṣe mọ̀ pé gbogbo ọmọ tó wà ń ta yìí, gbogbo ìmukúmu, gbogbo ìjẹkújẹ tí wọ́n kàn ń jẹ kiri yìí, ẹ̀ kàn rí i pé wèrè pọ̀ ń ta. Wọn ò sà sáwọn èèyàn, wọn ò fi wèrè ṣe àwọn èèyàn. Ìmukúmu tọ́pọ̀lọpọ̀ ẹ̀dá mu, òun ló ń jẹ́ kí wọ́n máa ya wèrè. Ọlọ́run Ọba Elédùmarè, mo bẹ̀ gbogbo ẹ̀yin ọ̀dọ́, ẹ jọ̀ọ́, torí àtibọ̀tán yín ni kẹ́yìn náà lórí kẹ́ lè rí ìgbésí ayé yín.
Ojú ò ti ranko.
Kẹ́ lè rí ìgbésí ayé yín lò. Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ ṣe jẹ́jẹ́, ẹ dúró tọlọ́run. Gbogbo ntẹ̀dá bá máa jẹ́, ó máa jẹ́ nílé ayé. Ẹlòmíì wàhálà ló ń wá. Mo fẹ́ fowó, mo fẹ́ lówó, mo fẹ́ lọ́lá, mo fẹ́ ṣe kinní kan. Girigiri kọ́ náà fi ń lówó, kún fàyà kúnnà Ọlọ́run náà fi ń lówó. Èèyàn ló ń pínṣẹ́, Ọlọ́run ló ń pa àlùbáríkà.
Ló ń gbá àlùbáríkà.
Bilayi lẹ́zim, Ọlọ́run Ọba ló ń pín àlùbáríkà. Mo bẹ̀ gbogbo ẹ̀yin ọ̀dọ́, àtọkùnrin ni àtobìnrin, ẹ jẹ́ ká fi sùúrù ṣe gbogbo iṣẹ́ tó ní kálukú bá ń ṣe. Ẹ kọjú mọ́ ẹ̀yin, ẹ wá dúró tọ́lá, ẹ wá sọ fún Ọlọ́run pé ìwọ Ọlọ́run, ìwọ ni mo dúró tì, ìwọ ni mo gbẹ́kẹ̀lé, abámiṣe abániṣe lọ Ọlọ́run Ọba abá gbogbo wa ṣe. Mo bẹ̀ yín torí Ọlọ́run Ọba, ẹ má yẹ̀yàkúyà mọ́ òbí yín lọ́wọ́, torí ọmọ ò ní yẹ̀yàkúyà mọ́ òbí lọ́wọ́ kínú òbí dùn. Inú òbí ò ní dùn, inú òbí ò ní dùn, ayé gbogbo wa ò ní bàjẹ́ o.
Àmín.
Ẹ ṣeun gan.
Tó adúpẹ́ lọ́wọ́ àǹtí Àwẹ̀ní. Ọ̀ya, ẹ jẹ́ á conclude program yìí kó tó di pé àwa discharge wọn. Ọ̀ya, irú ọ̀kọ́ parí, ẹ máa bọ̀, ẹ jẹ́ káwọn padà, wọ́n ti parí iṣẹ́ bẹ́ẹ̀.
Ok.
Mo fẹ́ a fẹ́ round up ti part one bí àní 5-3 minutes sìn, so second program yẹn a máa bọ́ sí tó ẹ lọ. Mo rò pé ẹ ti gbọ́ ọ̀rọ̀ ti pọ̀ táǹtí àwọn ti bá wa sọ. Ok, now.
Alhaji. Ẹ ní bínú ni o. Kó tó di nípa máa wọnú ètò lọ.
Ilé inú ètò náà la wà.
Ọjọ́ wo?
Inú ètò la wà.
Inú ètò la wà. Kó tó di nípa wa àmà ẹ̀mí máa balẹ̀ wa. Ọjọ́ wo wa ni wọ́n fi kò mọ̀ sí báyìí?
Ṣe kí ni kí ẹ gbọ́ jẹ́ wí?
Ebe ẹ̀ lẹ́ni a kí Matron fún kò mọ̀ ìjọ náà fi kò mọ̀ sí.
Ẹ bẹ́ẹ̀ ni. Kí n lè mọ bí mi fẹ́ lọ Gbogbo aṣọ tó ti rún, kí n lọ máa lọ lẹ̀ ní o.
Ká prepare ara wa.
Ìkómọ ta lẹ́ ń sọ?
Ìkómọ lọ́lẹ̀ màmá akí màmá akí màmá wọ́n ṣe.
Ìkómọ matron, ìkómọ A tún kí wọ́n lẹ́ẹ̀kan sí pé wọ́n kó ewu ọmọ.
O.
Tá ń bímọ.
Wọ́n kó olómi.
Wọ́n mà ti kí wọn kú ọwọ́ lómi, wọ́n ti pẹ́ wọn kí.
Alájí àmàtí sẹ́ni mẹ́ orúkọ bọ́lọ́kùn tó fẹ́ ta fẹ́ sẹ́ni.
Àwọn náà ti ní Abíọ́dún.
Ó kọ́
Àwọn tí lábíọ́dún àfàyè bọ̀bọ̀ kún.
Abíọ́dún.
Ẹ gbọ́.
Ẹ èmi mo gbà kọ́ gba ayé bọ̀bọ̀.
Ó kọ ta ń bímọ tẹ̀ ń.
Tó bá jẹ́ àméjèèjì làwọn studio ló pàdé pé à ń parọ́ mọ́ yín.
Aláàjì.
Àmọ̀ pọ̀n studio Alájì.
Studio ta ẹ ti pẹ́ mọ́, ẹ ti pọ̀ kílẹ̀ ní studio.
Ní QH Radio.
QH Radio, ẹni pé àkó ayọ̀ ọmọ.
A kó ayọ̀ mọ́.
Ọmọ sọ bẹ́ẹ̀.
Ẹ dẹ̀ ní pé matron bímọ.
Ẹ ní pé lọ́lí màmá.
Ẹ bọ́ mi April Fool ni. Ah, ṣé lọ́dún bàbá jẹ́ tí ó tún mọ bímọ by this time?
Alájì la ó dà á parí ètò mi nìsín.
Káyà parí tàbá parí o.
Alájì, Alájì, ẹ̀wọ̀n mo ti ń làágùn.
April Fool.
Alájì.
Alájì.
Yeah. Bí mo ṣe sọ̀rọ̀ tèmi ti gbàgbé.
Alájì, no, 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 Alájì.
Alájì.
No, ẹ gbọ́dọ̀ gbàgbé.
Ìyá àwọn bọ́ìsì, wọ́n tún ti gbá wa o.
Bẹ́ẹ̀ ṣe interview bẹ́ẹ̀ ṣe interview àlàyé àwẹ̀, ọkàn mi jà sọ pé ìkómọ, ìkómọ, ìkómọ.
Wọ́n ti gbá wa o. Ibi ìkómọ nìyí.
Bí mo ṣe sọ tán.
Mo ti send message pé kọ́ máa bá mi fọ báàgì báyìí, báàgì tí mo ti gbé lẹ̀, kọ́ máa bá mi fọ lẹ̀.
Alájì, tẹ bá fi April 1st gbà wá, ẹ gbà wá dé 31st.
Ẹ irọ́
Ah, ilé ẹdún, no, no, no.
Alájì, ẹ lọ́lí mama tẹ́ ń gbọ́n sí defamation of gbígbẹ̀mí gbóná lélẹ̀.
Ẹ
Lọ́ọ̀yà Babs máa tún ṣe ṣe báyìí.
Ẹ ó máa Alájì.
Bí mo ṣe dákọ̀ ọmọ èmi ti mọ́kàn kú ń bẹ́ẹ̀.
Alájì, tẹ́tú ní ká forúkọ ọmọ ránṣẹ́.
April Fool ni.
Alájì àwọ̀ ni wọ́n ní April Fool ni. Ẹ̀yin náà gbọ́.
Àjáwé ní ẹ April Fool. Èmi ti bí mo ṣe sọ́tàn mo ti gbàgbé.
Tátú kọrin ọmọ.
Lọ́kọrin ọmọ.
Alájì, no, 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 ànígbà ilé.
Ẹ yóò padà wúlò ńjọ́ mi, orin tá a kó wúlò ńjọ́.
Alájì, lóòótọ́ wọn kọ́ wa nílé àgbẹ̀kọ́, ṣùgbọ́n níbi tá a bá dé, àníwò ẹ̀kọ́ ilé mọ́ nísìn.
Ẹ fẹ́ gbẹ́kọ̀. Táàtì àwọn nìkan ilẹ̀kọ̀ọ́ ní ìsìn.
Alájì, no.
Ẹ̀kọ́ táàtì àwọn nìkan yín.
No, a máa gbọ́, a máa lò Lónìí.
lọ́jọ́ mi. Lónìí.
Ẹ jẹ́ ká lò tara wa, Alájì.
April Fool ni.
Alájì.
Èmi tó yẹ pé bí mo ṣe sọ́tàn mo ti gbàgbé pé.
Alájì ò mọ̀ sọ̀rọ̀ Alájì.
Ẹ má mọ ọmọ líle ni mí.
Lọ́lí bàbá àtúnṣe ìbímọ by this time.
Alájì, ẹ sanwó defamation of misbehaviour tó a máa misbehave báyìí, Alájì.
Ẹ ìyá àwọn bọ́ìsì, lọ́ọ̀yà mi, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Lọ́ọ̀yà yín kí ni?
Ẹ kọ́ bá mi wá ìwé yẹn.
Ṣé lọ́ọ̀yà yín náà mọ̀ pé ní April Fool?
Chief Mrs Ìlọ, ọ̀rọ̀ ti délẹ̀ báyìí.
Mrs lọ kí ni? Ṣé Mrs lọ náà mọ̀ pé ní April Fool?
Sẹ́yìn sọ
Alájí ẹ̀ sọ pé April Fool ni.
Wọ́n ẹ̀ dágbére April Fool fún yẹn.
Ebe ilẹ̀ ni pé nígbà tó tún wọlé bọ̀ gan, wọ́n tún sẹ́ńdì owó sí yín Alájí, ẹ tún dárúkọ lébọ̀.
Ètò ẹ̀fìn mọ̀ pé wọn ò
Alájí fún mi pé ìgbẹ́ bá lóyún yẹ ká mọ̀ pọ̀ ń lóyún.
Ẹ ṣé wọ́n mọ̀ gbé kùn fún ẹ ni? Ṣé wọ́n fi kùn ẹ̀yìn ni?
Alájí.
April Fool ni.
Ẹni pé mo ti lọ.
Rédíò Alájí.
Mo rí tẹ̀ láàgùn.
Ẹ ti nínú AC.
Wọ́n náà tó kọrin ọmọ.
Mo ti sú ọ̀pá máa sunkún ayọ̀ kú omi lónìí Alájí.
Ilé ògùn ìrùpẹ̀kún ayọ̀ wà lónìí o.
A sùn o. A gbà lọ́wọ́ yà sùn o. Ẹ sàn o.
Kílẹ̀ gbà lọ.
Alájí. Alájí.
Owó pé ah.
Mi ò fẹ́ mọ bó ṣe fẹ́ ṣẹlẹ̀. Mi ò fẹ́ mọ.
Alájí àwẹ̀ ni kọrin ọmọ.
Tata tí mo ti fẹ́ sanwó orin tó kọ.
Èmi náà kọrin ọmọ. Owó studio.
Ọlọ́run ti ẹ̀yọ́ yín tẹ̀ ẹ̀ náwó fàtí àwẹ̀ ni. Tẹ́ ẹ̀ mọ ẹ sanwó nù ni o. Ẹ tẹ́ ti sanwó nù.
Alájí.
So lọ́rọ̀ kan sìn wọ́n ò bímọ. Ẹ gbá ẹ ti gbá wa.
Alájí ṣe ọmọ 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 ló bímọ ni àbí wọn ti ẹ̀ bímọ?
Hello.
Mò ń pè lọ́wọ́ ẹ̀.
Ẹ̀lọ́ Aláàjì.
Yes ma.
Láti bàjẹ́ ló ń sọ̀rọ̀.
Mo mọ̀ dáadáa.
April Fool tẹ́ ṣe yẹn, ẹ máa sọ tán.
That is it.
Ẹ ṣé bàbá.
Wọ́n ti support wa.
Sílẹ̀ Abísóyè lọ́mọ ń jẹ́. Matron ti joyè wa. Ó ti jẹ oyè Abísóyè lọ́mọ yẹn ń jẹ́.
Abísóyè.
Fool tẹ̀ ń sọ yẹn. Ẹ wọnú ẹgbẹ́ wọnú fóònù yẹn.
Ambassador bọ́jú bá jẹ́ àgbòrò nù. Wọ́n ní káyà wá ọmọ lọ o.
Ẹ wọ ọmọ Alájí o.
Ẹ máa wọ́n mọ jáde o.
Ẹ wọ́ ọmọ lọ, kọ́mọ náà dẹ̀bẹ̀ sí jáde.
Abísóyè.
Wọ́n ní Abísóyè làwọn fún.
Alájí.
Ẹ gbé fún Royal Sweet Lolly Mama. Kó máa tọ́.
Alájí.
Ọmọ yẹn tẹ̀kẹ̀rẹ́. Ẹ lọ ẹ wá bẹ ṣe máa pa ẹran kó mọ. Báyà lọ ra gbò.
Débi tẹ̀ tí ń wo bí mo fẹ́ ṣàyàn orí.
Ambassador bọ́jú bá jẹ́ wọ́n láfi káyà apẹ̀rẹ̀ sínú ọmọ fún yín.
Agbọ́ bẹ́ẹ̀ ni tàti lagun ọmọ.
Wọ́n ní ká sì wá ọmọ lọ. Wọ́n là gbọ́dọ̀ wá ọmọ kan.
Bẹ́ẹ̀ bóyá ẹ bóyá ẹgbọ́n ọmọ sínú ikú lọ́dọ̀ àwọn kan bí jáde ní o, a gbọ́dọ̀ rọmọ.
Ká lọ gbé fún lọ́lí mọ́mọ́. Wọ́n là
Èmi ti fún lórúkọ Abísóyè ló jẹ́.
Abísóyè.
Wọ́n ní Abísóyè lọ́mọ ń.
Bẹ́ẹ̀ ni Alájí.
Nítorí oyè matron lè àṣẹ̀ṣẹ̀ gbà.
Ṣe é gbọ́ báyìí?
Alájí.
Ambassador bọ́jú bàjẹ́ wọ́n láfi káyà apẹ̀rẹ̀ sínú ọmọ fún yín.
Ẹ máa pa
Wọ́n níbi tí ń bà wẹ́ran sí ká sì wá ọmọ lọ.
Alájí.
Ká lọ gbé fún lọ́lí mọ́mọ́.
Ara sì fún mi pé tí èsè pé ẹ fẹ́ forúkọ lọ́ní màmá mú wa báyìí.
Ara ń fún mi. Ara ń fún mi.
Mo fẹ́ ṣe gbé.
Fàbú eléyìí ti bu yín lọ́wọ́. Kẹyàwó ọmọ lọ fún lọ́yà lọ ní màmá fún mi.
Bẹ́ẹ̀ ni.
Ẹ máa jórúkọ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ká sì pẹ̀rọ ọmọ Abísóyè.
Bẹ́ẹ̀ ni.
Ẹ pa ẹ pa ẹran.
A jẹ́ pé lọ́lí màmá ti di mọ́mí Abísóyè, màmá Abísóyè.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ahẹ́. So a máa rí ọmọ yẹn tó máa bí sóyè yẹn.
Bẹ́ẹ̀ni.
Oyè matron kíwèé kiri oyè gidi ni.
Bẹ́ẹ̀ ni.
Oyè tó túbọ̀ oyè tó jinlẹ̀ ni.
Ẹ ṣe gan ma.
Ẹ ṣe mà.
Ẹ má ṣe Àràbù fún àwọn ọmọ mi níbẹ̀ yẹn o. Ẹ à nígbà o.
Ẹ yà jẹran.
Ẹ bá mi ké màmá àwọn bọ́ìsì o. Ó bá wa dá sí i.
Ah, tó ìyá àwọn bọ́ìsì lọ́ọ̀yà àwọn dà.
Lọ́yà ni kọ́ tètè máa fà kọ́ tètè máa fà ìkéṣì o.
April Fool ni o.
Chief Mrs.
April Fool ni o.
lọ ti ń kọ́ sílẹ̀.
Ambassador Májọba wọ́n ní àwọn ti fọ́mọ Lábísóyè o.
Wọ́n ló ti bù yín, wọ́n lè ti bù yín lọ́wọ́ Alájí.
Wọ́n là mọ́ bí àwọn ọ̀fẹ́ mọ́ bí tá a fẹ́ wá ọmọ sí àfikà wọ́n ọmọ lọ.
Bẹ́ẹ̀ni, ọkùnrin lẹ́dẹ̀ gbọ́dọ̀ wà jáde, ẹ má wo mi jáde o. Alájí yẹ wá láì bímọ Alájí.
Ebi ẹ má fọ ẹ má fọkàn.
Tọkàn mi ti balẹ̀ tí mo lálàá.
Gbogbo tó ti wá jó.
Débi tí mo pẹ́ pì fún un ni.
Ah, sẹ́yìn.
Níjẹ́ tó tún gbé wa gbogbo bíi ti láti à. Ẹ sọ pé ayé bọ̀bọ̀ bí bẹ́ta.
Ok.
Ẹ bá ti wọ́n ní mẹ́sẹ̀gì yìí. Mo ti sẹ́ndì mẹ́sẹ̀gì sí pé
Ayé wà olórí bẹ̀tà last year.
Last year.
Ok.
April fool tẹ́lẹ̀ ayé bọ̀bọ̀ bí ó bí bẹ́ta ní last year. Ó lè mo tètè ya jára mi sí. Jára mi sí ìjẹ́ ẹ̀kọ́ rárá. Ẹ àwọn boys náà ti sẹ́ndì pé April Fool Day.
Ẹ lọ́ọ̀yà yín gẹ́gẹ́ pé April Fool ni. Ọlọ́run mú yín.
Báwo ayé bọ̀bọ̀ ṣe sáré gan bẹ́ẹ̀ yẹn?
Ah,
A máa gba sanṣítù.
Ẹ ti mọ̀ pé
Sáṣítù máa wọlé.
April 1st, mo ti plus one to one pọ̀, mo ti mọ̀ pé April Fool làlájì.
Grandma lamẹ́ríkà.
Báwo ni lọ́lì màmá ṣe máa bímọ? Báwo ni lọ́lì màmá ṣe máa sáré bímọ bẹ́ẹ̀ yẹn? Kí ló dé? Ẹ ká tètè put two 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 plus two together now.
Grandma ti ní káyà wá ọmọ lọ ní o pé bí àbàwọ̀ ọmọ sí ká sì pẹran némì.
Ọmọ wọ́n ọmọ lọ ní. Dídé Bàṣẹ.
Màmá.
Yes ma.
Àwọn boys máa jà fún yín.
Ẹ ṣeun.
Bẹ́ẹ̀ ni mo tẹ̀ tí rí wọ́n ti ń kọ́ báyìí QH versus.
Kí ló sọ sí mi?
Justice for.
Viewer.
A máa lọ Sàṣìtù.
Justice, bẹ́ẹ̀ ni o, justice, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Justice.
Akílódé, Alájì?
Bẹ́ẹ̀ ni, a máa gbé black a máa gbé black card, a máa gbé black
Ẹ ń bọ̀.
Mo wá ń jó láti
card.
Aláàjì, ẹ tètè máa bì kí á fọ ara yín.
kan.
Ó ti yé mi.
Ẹ máa bì kí á fọ ara yín.
Ó ti yé mi.
Torí pé ẹ máa sanwó tọrọ gidi gan ni.
Ah, ó parí.
Ẹ máa sanwó tọrọ tó pẹ́, eléyìí ẹ máa sanwó tọrọ.
Ẹhẹ́, ìyẹn da ibi tẹ́ ń bá mi, ibi tẹ́ ń bá kínní lọ dà tí máa ti ń gbọ́ bí owó yẹn.
Bẹ́ẹ̀ni, ọkàn mi ti ń balẹ̀.
Ẹ ṣe mọ̀, yes ma. Ẹ jẹ́ àkànmú méjì sí torí àsìkò gbà wá.
Bẹ́ẹ̀ni.
Ẹ ọ̀ya, ẹ máa sùn ní ẹ lọ sí gèètì yẹn. Hello ma.
Aláàjì.
Yes ma.
Eléyìí ti pọ̀ jù.
Ẹ ṣeun ma, Chief Mrs. Ìlọ, ẹ ṣeun ma.
Mo ti kó ní màálù.
Àwọn ti kó ní màálù báyìí, àwọn ti kó ní màálù.
Kó ní màálù, get ready pa bímọ tuntun. Ká máa sọmọ lórúkọ tún wá bọ́ sínú ọdún torí àgbò lè káwà kò lè débì kan.
Àfi kó jẹ́ màálù.
Àbí kó jẹ́ màálù.
Àfi kó jẹ́ màálù.
April bẹ́ẹ̀ mi ṣe sọ́tọ̀, mo ti gbàgbé.
Alájì, ah.
Ẹ lọ wá lọ́ọ̀yà tó dángájíá.
Sàṣìtù lèmi máa lò.
Màá dúró fáyé bọ̀bọ̀ àti Jíde
Ọlọ́mọ mọ̀ jẹ́ àṣọ̀rọ̀ sọ báyìí.
Eléyìí pọ̀ jù.
April fool ni, bẹ́ẹ̀ mi ṣe sọ́tọ̀, mo ti gbàgbé.
April eléyìí tó wá fún.
April ó ti rí.
Ara ti gbẹ. Ah, no, grandma Bísọ̀.
Wọ́n ní Abísóyè lọ́mọ ń jẹ́, àfi káyà wá ọmọ lọ.
Nínú ọdún yìí.
Wọ́n ní ká sì pẹran ẹran súná ọmọ fún yín.
Sí ni àní pẹ̀lú.
Alájà wo ni oníwákà ní òkọrin.
Ní ọkùnrin.
A gbọ́dọ̀ bímọ.
Ó sì di dandan.
Ẹ ṣe mọ́ mi.
Ẹ ṣe gan ma.
Àṣekọ kékeré eléyìí o, àṣì o.
Ẹ ṣé gan ma.
Kẹ̀kẹ́ kẹ̀kẹ́ bí fáìní tẹ̀ ti gbọ́.
Ẹ ṣe mọ́ mi.
Ẹ̀yin yẹn ṣe wọ́n ní QH versus the viewers.
The viewer.
Ah!
Bẹ́ẹ̀ni.
Ìyẹn lé o.
Ẹ ti gbẹ̀mí gbogbo àsókè, Alájì.
Tó ẹ̀yin èèyàn, torí àlejò wa, ètò wa gangan ó di after one hour. Conclusion ọ̀rọ̀ bàbá Mohbad àti Yomi Fabiyi, a ti ṣe àwọn findings kan lórí ẹ̀ lánàá. Ibi tá à ń lọ nìyẹn, but nítorí àlejò wa òun la ṣe ṣe abala àkọ́kọ́ báyìí. Ẹ máa retí wa after one hour, a máa wá wọlé sórí full program, kẹ́ ẹ máa retí wa.
Ọlọ́run tí èlò ní ká béèrè pé gbà ó lálọ́ sọ mọ́ lọ́kọ̀ so báwa àti máa jókòó pé Alájì ò sẹ́ni invitation sí wa rélé.
Èmi kọ́dà bí mo ṣe sọ tó báyìí, ntí ẹ̀rọ tí bẹ́ẹ̀ kí a ṣe
Ẹ rántí mọ́, mo jẹ́ àwọn kọ́kàn wọn balẹ̀ kọjá bó ṣe yẹ.
Ẹ ṣe máa sunkún.
No, at least ẹ ti máa DJ Babs ṣe passport yín ti wà
Ṣe passport ẹ mẹ́nu bà.
Ẹ mẹ́nu bà.
Ẹ wá forúkọ lọ́lí màmá ẹ fi gbà wá.
Ẹ fi gbá wa, ẹ fi forúkọ lọ́lí mama, wọ́n ti
Orúkọ yín wọ́n tún ti lò ó.
Tún lé o, kò sí wàhálà.
Tó à ń padà bọ̀, ẹ ṣeun.
QH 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 Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.